Live Royal ti ṣí live tó lóun máa rán àǹtí òun lẹ́wọ̀n, tóun bá rán àǹtí òun lẹ́wọ̀n kan pòun lọ́mọ àlè lórí pé èèyàn comment nílùú òyìnbó tó lè sọ pé orí prime minister ò pé freedom of speech wà. Mo comment pé fake prophet ni ẹ́, ó dẹ̀ ló máa rán ẹ lẹ́wọ̀n. Ṣé kí ló fẹ́ like make it make sense? Ó dẹ̀ ń dárúkọ mi bẹ́ẹ̀.
Ẹ má dá ẹ má dá lóhùn o. Ṣé original prophet, ṣé original prophet ni?
So before Before I even went on AK's life, it's even the way they were handling that Wale's issue just triggered me because I went through this last year. Mi tí ẹ fẹ́ bọ́ sí social media because mo pé àwọn èèyàn máa lópinion, àwọn èèyàn máa dájọ́. Mi náà tí mo ti rí ibi tí mo ti screw up because kí ni tèmi kò bá àwọn bá deport ẹ, kò bá àwọn bá lock account ẹ, kò bá ìyá wèrè, kó lè jẹ́ yẹ kí n dá lóhùn ni. So mo ti rí gbogbo ibi tí mo ti mess up pé I shouldn't have get involved to start with. So mo ti blame ara mi and I've moved on and èmi ni mo end, kò ṣe pé bóyá ẹ ó fi ẹ́ lẹ̀ ni, èmi mo end ẹ. So olúkálùkù máa bá tiẹ̀ lọ. It's not the end of the world, but we had an agreement. Gbà tó dẹ̀ ti ń change ẹ̀ tó ti pé mo béèrè owó lọ́pọ̀lọpọ̀, mo pé okay, no problem, máa bá tiẹ̀ lọ, wàá kọ ní tiẹ̀ níwájú. And then ọ̀rọ̀ Wálé issue yìí kàn trigger mi nígbà tó tún gbéyàn wá, ó scam èèyàn, ó ṣe gbogbo nǹkan tó ṣe. The next ẹ tún fẹ́ máa gbé sórí platform, gbogbo ẹni tí wọ́n á ń lọ síbẹ̀, ẹ tún lọ ń sọ̀rọ̀. Ah, ní ẹ̀kọ́ gbogbo bó dẹ̀ ṣe ń dájọ́ yẹn lọ, dájọ́ yẹn bọ̀ ńgbà yẹn, that thing was just a trigger. Like, bọ̀bọ́ yìí ti threaten mi ní wèrè royal yìí, mo bá gbé ẹ lọ sí live, wọ́n á ṣe kíní kan ní last year yẹn. I deactivate my account ní tí ẹ fẹ́ ṣe gbogbo kíní yìí bọ̀ ẹ wá mọ. Now they force my hand because at the end of the day nsìn, you can't shame the shameless. Mi wá ní tìjú mọ́ nsìn, mi wọn wá lè tì mí wọlé mọ́ nsìn.
There's not even any, kò sí shame kankan nú ẹ̀ for you speaking up.
Dákẹ́, dákẹ́, dákẹ́.
There's no shame in that.
Because they even tell me what I should be ashamed of. The fact that I decided to give love a chance, is that what I should be ashamed of? The fact that I help an animal, someone that don't have a soul, is that what I should be ashamed of?
Not at all. No.
The fact that people collide to manipulate and exhort me with false pretense, is that what I should be ashamed of? They should be the one that need to be ashamed, not me.
Exactly.
Mi ò wá mọ problem wọn. And then the fact that àwọn èèyàn tó wá wà lórí app yìí tó wá decide láti gbogbo, mo ka gbogbo minute a fi sọ̀rọ̀ more than like lẹ́yìn three times. I added those minutes together. The longest out of that conversation is not even up to 30 minutes. Tọ́dẹ̀ láwọn gbọ́ ti side mi, tọ́dẹ̀ bẹ̀rẹ̀ sí í ro àwọn ẹjọ́ tí ò, tọ́dẹ̀ ń twist everything, tọ́dẹ̀ ń analyse for hours. Ọ̀rẹ́ lẹ́ẹ̀ní drag ẹ̀ ń set èèyàn up fún dragging. Àwọn try láti gaslight just for me to keep quiet. Ẹ ti gbé ok ìgbà tó ń gbọ́rọ̀ wá sọ́dọ̀ yín, tẹ gbé wọn sí live, why tẹ́ ẹ̀ mediate lẹ́yìn gbàtí wọ́n ti pé gbàtẹ́ mi fẹ́ máa sọ side of my story nsìn, ẹ wá ní kí Yẹmí dákẹ́, ẹ kò fẹ́ owó ẹ, kò fẹ́ gbowó ẹ, ó fẹ́ dákẹ́, ẹ fẹ́ yọ the main character nínú ọ̀rọ̀. And ó ṣe cover wálé, cover wálé, cover wálé lélẹ́yìí padà expose nǹkan tó tún cause nǹkan tó ṣẹlẹ̀ lánàá nìyẹn ni pé wọ́n ti rí i pé the minute mo open live lánàá, a lot of people tó mọ̀ pé ẹ̀mí ọ̀gá bọ́ síta, legal wife bọ́ síta. Mo dẹ̀ sọ fún legal wife gan pé má bọ́ síta o, má jáde o, wọ́n máa drag ẹ o. Legal wife bọ́ síta, baby mama bọ́ síta, another person tó lè pé legal wife gan tó tún fẹ́ bá mi jà pé ah, so ẹ mọ̀ pé mò ń fẹ́ èmi ní legal wife, ẹ tún lọ gbóbìnrin wá fún ọkọ wa. Mo ní má bínú ìyá mi, mi mọ gbà yẹn mi tí mi ti legal wife. Èèyàn tá a tún lọ gbé náà bọ́ síta. Ìyẹn ló wá ń bí wọn nínú because àwọn èèyàn tó jẹ́ nǹkan tí mo wá tí mo fi ń wá sí live ni pé ẹ̀yin tí mo tẹ́ ẹ mọ̀ wípé you gone through the same thing with this particular person, this royal, ó ti bá yín chat, ẹ ti date, ó ti gbó kọ́ kò sí ṣé ó máa ń dókó délẹ̀ ní dẹ́pọ̀n bolẹ̀ ni. Ọkùnrin kùnrin nílùú òyìnbó ò fẹ́ ṣiṣẹ́ kó máa gba owó lọ́wọ́ obìnrin pé ẹ wá mú wọn pé tẹ bá sọ̀rọ̀ wọn máa bully yín, but ẹ send chat sí mi. Àwọn tó ti send ẹ send ẹ, mo máa play voice note, mo máa cover voice yín. They want to silence victim, they want to bully the victim. It's not fair because this guy come with false pretense to establish relationship with different people, and now they now want to come with she's this, she's that. Kò sí nǹkan tẹ́ lè sọ because before I know this person, I've never took a loan all my life in this country. So now how does someone that's an ashawo Who is paying ashawo in this country when people are working per hour? And then you want to say I'm a gambler. So I've been gambling for how many years? I never took a loan for one day till I met you. Make it make sense. You said I have one bra, and then you decided to help me to throw that one bra away.
Ah, Ojú yín mà rí o.
Imagine. Ẹ imagine. Olórí burúkú, ó mú bra, ó mú pint, ó lọ ṣoògùn, ó dẹ̀ ń parọ́. At first, ó ní ó wọnú aṣọ ni. The second, ó ní ẹ òun ò mú. The third, òun bá mi kó, òun bá mi jùnú pẹ̀lú àwọn aṣọ mi ni, because òun ló máa bá mi, òun ló mọ aṣọ tí mi lè wọ̀ mọ́.
Kí ló Kí ló ṣẹlẹ̀ tó ń bá yín sọ brand? Ṣé environmental services lòún bá ṣiṣẹ́ ni?
Ẹ bá mi bí o, ẹ bá mi bí o, because kò yé mi. And àwọn wèrè tó jẹ́ pé tó bá ti kúrò lórí life, wọ́n máa pàfà, wọ́n máa pe babaláwo, wọ́n á sọ pé there's nothing, there's no spiritual, there's no dídé, kò sí spiritual. Ẹ jẹ́ ká fi sí physical ṣe náà. Ibẹ̀ tí ní kò sí spiritual, wá sọ pé èmi sọ pé spiritual wà, mo wá sórí TikTok. Tó bá ṣe spiritual tó, wọn ò lè ṣe nada, because anything tó bá ṣe ló máa dà lé wọn lórí ni.
Oògùn wọn ti bàjẹ́ nìyẹn túmọ̀ sí.
Ó ti dátì Kò lè mí ṣé mo kò ṣé mo ó máa dé stage kan tó jẹ́ pé oògùn yẹn gan náà wá fi ń strengthen me. At this point, the bad side wá ń lọ sí wọn lórí. So they just want, wọn kò fẹ́ kí n dákẹ́ ní because wọ́n ti sọ side story wọn.
3 days now, Mr. Royal ò bọ́ta mọ́ o. Àwọn supporter ló wà nígboro o.
Kó tiẹ̀ kó bọ́ta.
Èèyàn tó lọ́rọ̀ gangan ò bọ́ta o.
No, wọ́n ní láti bọ́ta.
Wọ́n dé àwọn supporter àti fake account o.
Wọ́n ní láti bọ́ta, ẹ̀yẹn fi wọ́n lẹ́, wọ́n máa bọ́ta.
Àǹtí yìí sọ̀rọ̀ kan sánná sọ pé àwọn ya wèrè. Obìnrin bíi mẹ́rin, ṣé mẹ́rẹ̀ẹ̀rin yẹn náà ya wèrè?
Kán bọ́ta.
Tó ń bọ́ síta tó ń sọ̀rọ̀.
Ṣe rí, ẹ mọ̀ kan, àtìgbà tọ́rọ̀ Wálé ti ṣẹlẹ̀ ní àwọn èèyàn kan ti reach out sáwọn host, but torí pé some of them are worried pé àtàwọn bá jáde, bóyá wọ́n máa fà wọ́n ṣe yẹ̀yẹ́, they are not brave enough. And the way mo ṣe wá ń treat mi yìí nsìn gan làwọn yẹn tí wọ́n wá mọ̀ pé yẹn làwọn yẹn máa fi sá wọlé, because wọ́n mọ̀ páwọn èèyàn ti reach out. So that's what they don't want, and that's the same thing they did with Wálé títí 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 ẹ fi padà bàjẹ́, àti ẹ̀ tún bàjẹ́ tó tún fẹ́ padà gbé wá. And another thing Royal said, and I quote, "Yẹmi ò gbọ́n ni." Àwọn people yìí, wọ́n mọ̀ pé we're in it together, so they won't want to expose me, and it's now looking like that, and they are now adamant in just assassinating Yemi's character, saying all sorts of things, thinking that will shut me up. Mo wá wò pé, ah ah, ọ̀rọ̀ tó ti wà lórí, even kí n dákẹ́ ń sìn, in the next 10 years, gbogbo a lot of people have saved it. You can scroll, you can see it. So why now? Why not keep quiet? But wọ́n ti sọ side tiwọn, wọ́n ti gé, wọ́n ti cut ẹ̀. Even some people, some places tí mo sọ̀rọ̀ táwọn wèrè blogger kan gbé, wọ́n tún máa blip ọ̀rọ̀ mi sódà àwọn èèyàn onígbọ̀kan tí mo sọ láàrin yẹn. Èèyàn tó introduce èèyàn síyàn tí mo dẹ̀ sọ fẹ́ pé, ah, this person o is not who you think he is. I'm not interested. This is it, this is it. And he was like, "Ah, no, it's not like that, change it." And the next 3 days later, oh, èèyàn yẹn fẹ́ wá rí mi for the first time after few weeks. 3 days later, when I let you know my concern pé, ah, ẹni yìí o, nǹkan tí mo fi ìgbà tí mo ń pray lélẹ́yìí o, ó dẹ̀ debunk everything pé, "Ah, no, it's not like that." Ó dẹ̀ tẹ̀lé wa lọ́jọ́ kẹta. I mean, I thought I was being safe, got a different room to stay. Ṣé mo mọ̀ nǹkan táwọn wèrè yìí ṣe lóru ni? Kí ló dé tó tẹ̀lé wá? Ṣáfẹ́ ṣe threesome ni? Ẹ bá mi bí Royal, because kò yé mi. And then they came out, start lying, twisting everything. Ìgbà tó tún máa da gbogbo ẹ̀rú wọn á lé mi tún, èmi tún dó Royal mi, èmi ń dó worm, kíní tó dàbí worm yẹn. Kí ni mo fẹ́ fi wèrè yẹn ṣe? Ẹ̀wọ̀n ẹgbẹ́ bàbá Royal mò ń dó, ọmọ inú mi, ọmọ tí ò tábúrò mi. Mo pé ẹ máa gbà mí o. Tó bá yẹ pé mi dó Royal ní, Royal ti ya wèrè, because màá ti fìdàdé méjì, màá ti tìka bọ̀dí ṣépè fún yàrá ìyá ẹ̀. They now think by saying all these things, I will now start hiding. I'm like, no, you need to come with better idea. The only way I can keep quiet ni pé àwọn tó ń defend káàkiri yẹn, ṣé ó máa raise millions lórí platform, ó yá, ẹ dáwó jọ, ẹ kówó mi fún mi, ẹ kàn tíbọ̀ mi lẹ́nu, ẹ rí i pé màá shut up. That's the only way. That's the only way I will keep quiet. If you want me to stop talking, and the more I talk, the more people will come out. And those people, they can't come out. I've been telling them, I've been I'm just looking now to do voice changer. I will start playing their words and everything. Ṣebí ìlú ìlàjọ wa, ó ní òun fẹ́ lọ legal. Àwọn tó bá dá sọ̀rọ̀ sán ready àti ìlú òyìnbó lọ àkóńṣe Nàìjíríà, ó máa lọ court. Mo sì ń dúró de ọlọ́pàá royal, mo ń dúró de court, mo ń dúró de lẹ́tà. Ah, ṣé
Ṣọ́ máa sú àwa náà ní báyìí sí?
Ah, gbogbo yín ni ẹni tó bá ti ganu sí báyìí, royal sùn gbogbo yín ni. You ganu sí, you get sued, because àwọn ọba tún sọ pé èmi fẹ́ èmi fẹ́ close Èmi l'opportunity, èmi fẹ́ ah, in fact, gbogbo àwọn tí mo kàn gbọ́ kàn ń pé how can a grown person be talking like this?
Kọ́ ètè bèrè address àwa o.
How can you be talking like this? Ẹ dẹ̀ wá firúlẹ̀, ẹ dẹ̀ ń wíru. And all this while now, mo ń dúró de lọ́ọ̀yà lórí mo ń dúró de ọlọ́pàá lórí àárín wọn.
That would be the best thing tó bá lè mọ ọlọ́pàá wá so that kí káwọn authorities lè dá sí everything bóyá lè tètè yanjú.
Wọ́n dẹ̀ ní pé wọ́n fẹ́ mọ̀ wọ́n fẹ́ mọ nǹkan tí mò ń hide tèmi ò fi pọ̀ ọlọ́pàá. Mo dẹ̀ wọ́n ní mo parọ́ nínú asylum. Mo ní kò ń ṣe asylum nìkan o, arrange wedding mo ṣe. Ó yá, mo tún fún yín ní another upper hand. Ó yá, ẹ lọ pọ̀ ọlọ́pàá wa, ẹ tètè ẹ lọ pè wọ́n. Because what they don't even understand is, I don't need to come online. If I wanted to be the bad person they are claiming I am, I don't have to come online. I have a ẹ mọ̀ mi tiẹ̀ fẹ́ sọ̀rọ̀. Another reason tí mo fi wá sọ̀rọ̀ láì mo mọ̀ ẹ pé tó bá ti ń push èèyàn, push push, ó máa kàn gírí. Tó bá ṣe push mi tí mo ṣe kò gírí tí mo wá sí online, èmi náà ṣe máa máa wá sí online, táwọn náà ṣe máa kò gírí.
The main thing ẹ ṣáà máa yẹ kí anybody shut yín up. That is the but that is the tricks tó fẹ́ play, because I was on that live today and I saw everything that was going on while she was even alive on that live.
Kò tiẹ̀ lè ẹ gbàgbé kò lè ṣẹlẹ̀.
Wọ́n tún wọnú WhatsApp, wọ́n tún ní mímì kan tún send message, ó send message tó ó tún block wọn. Kí ló ṣẹlẹ̀? Why are you people doing all of that? Allow her. Wọ́n ti sọ ń sìn ẹ sọpọ́sọpọ́ àwọn ò fowó òun lọ sọ tí gbogbo wa gbọ́ yìí. Wọ́n ní kẹ́ fowó àwọn gbá wọn lẹ́nu. Tẹ́ bá ti fi gbá wọn lẹ́nu, àwọn máa shut up. Tẹ́ bá fún wọn lówó wọn, táwọn náà tún wá ṣì ń bọ́ta. Èmi gan á sọ̀rọ̀ pé Asitayẹmí, kílẹ̀ tún fẹ́?
Ẹ irọ́ o, irọ́ o, ẹ ní sùúrù o.
Ẹ bí kówó wọn fún wọn.
Tó bá gbowó tán náà, tó bá ìfẹ́ sọ story wọn yìí lè sọ náà o.
Ah.
No, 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 èmi fẹ́ tí bá ti gbowó, ah, owó máa shut up o. Ọ̀rọ̀ owó là ń sọ yìí. Nǹkan ra fowó yẹn dí mi lẹ́nu. Like, àná ìgbà tí mo rojọ́ rojọ́ lánàá.
Because yesterday, Mr. Paita, nǹkan tó ẹ sí around lánàá, nǹkan tí gbogbo wọn ń sọ lórí live wọn nìyẹn. Ẹ wọ́n sọ pé kò fẹ́ gbowó, wọn náà ti fowó lọ, wọn ló sọ pé òun ò fowó. Wọn á wò pé how can she say wọn ò fowó?
Ah,
Because I was passing by one day and I saw her live. She was talking about gas tán or gas no tán àbí nǹkan, and I felt bad pé ah, èèyàn tó ti ń tọ́jú ara ẹ̀, tó ti ń tọ́jú àwọn ọmọ ẹ̀, why do you people have to take this burden to her and she's feeling this way? Ẹ no ya wèrè how? Pain yẹn máa wà ń bẹ̀ náà. Èèyàn ò gbà lónìí nítorí ọmọ, ó ń gbà nítorí ọkùnrin, and it's not, èèyàn ò lè, you can't even fault her for that. Help ni, I can do it. Èèyàn lè ṣe fún anybody téèyàn bá love, téèyàn bá ní okay, partner mi ni. Only for you people to go to her comment today, be saying, ṣebí she don, he don leave you, why you still dey talk? Ṣé wọ́n sọ fún yín pé àwọn wá ọkọ ni? She said she need her money.
Comment tèmi máa better. Comment tèmi máa better kí n comment and ìgbà tí mo pariwo lánàá, ṣe pé mo padà rí 200 200 ta tó àti December tí mo ti bẹ̀ ni mo ti rí ṣíṣì last. January payment was missed, February payment was missed, but ìgbà tí mo
Ṣáà ti san tàná ẹ, wọ́n á san, wọ́n má san kélekèle kán ṣò wá pé wọ́n fẹ́ shut up, bó ṣe kán ṣe GoFundMe fún Royal ní kán fi sanwó yín.
mo Àbí kó ṣe fundraising, wọ́n máa ń raise owó dáadáa.
Ẹhẹ́n, kán raise owó fún Royal, kán fi sanwó yín, that is it.
Àbí?
Because 200 yẹn máa pẹ́ kó tó tán o, ẹ jẹ́ ní dákẹ́ o, kígbà yan kán má jẹ́ ti fọ́ kó tó dìgbà yẹn. Advice ni o. People should give her money.
Ẹ fi wọ́n lẹ̀, let them continue. They think pé ah, tó bá ti sọ̀kan báyìí, tó bá ti sọ̀kan báyìí, ó máa dákẹ́, ó máa tijú. Kò sí tìjú mọ́ o.
Ní ìmọ̀gbà tí social media wá di ọgbà wèrè tó tó báyìí o.
Àní wọ́n ẹ tún gbọ́ nǹkan tó ń sọ ni wọ́n ní pé wọ́n ní pé mò ń ṣe emotional blackmail.
Èèyàn ń go through pain, wọ́n ń sọ̀rọ̀ síta nǹkan tó ń feel, ẹ̀jẹ̀ ń shut up pé kó lọ dákẹ́.
Lọ́ọ̀yà láwọn máa sue mi, mò ń ṣe emotional blackmail, mò ń disturb àwọn lórí social media. Ẹ dẹ̀ stress
Ẹ àná ni mò ń gbọ́ yẹn jọ, ta ni lọ́ọ̀yà tó ń ta mọ̀ à ń gbọ́n bíbá mi mọ́.
Emotional emotional scam táwọn ṣe ń kọ́.
In fact, Ọmọ, I was like, I don't even understand.
My Zara, hello.
I'm on your page, I'm on my page, and you're not saying that.
Hello, Sister Temi, ẹ káalẹ́ o, ẹ káalẹ́ gbogbo lé o.
Ẹ káalẹ́ ma. Yes ma.
Yes, ma. Ẹ jọ̀ọ́, èmi kàn máa sáré sọ nǹkan kékeré, mo kàn máa bọ́lẹ̀. Ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Mo mọ̀ kí mo bá a lot of people ń bì. Mo wà lórí live sister yìí ní ọjọ́ yẹn, though this is a different account because gbogbo account lọ́dẹ̀ ń gbà, gbogbo èèyàn ló ń follow tó ló ń ṣépè fún. Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ sí sister yìí is just so sad. Àwa Nigerians à ní orúkọ tó dá ní everywhere, a dẹ̀ tún bàjẹ́ sí i. Ṣé ó wrong pé kéèyàn wà in love pẹ̀lú èèyàn, àbí kéèyàn feel pé ọkùnrin yẹn wà in love pẹ̀lú òun, kó dẹ̀ fún ní owó àbí kó dẹ̀ yá ní owó, kẹ́dẹ̀ dá owó ẹ̀ padà ìgbà tí iná ò wọ̀ mọ́? Káwọn kan wá jáde lórí social media, àwọn tó ní ọmọ, àwọn bàbá náà tó ní ọmọ, tó dẹ̀ jáde, tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pé ẹni ẹlẹ́ni ní wèrè just because they want to support these people in question. Kódà ó wà so sad, ó wà so very sad. Èèyàn kó ọmọ mẹ́ta dání is a whole lot fún single mothers. Èèyàn kó ọmọ mẹ́ta dání, ẹ dẹ̀ wá ń sọ pé kó fowó lẹ̀, kó ṣe gbá. Kò sí nǹkan tó ń tì sọ fún lady yìí tán, kò sí bọ́n ṣe tí blackmail emotionally tó. Ẹ jọ̀ọ́, èmi ò mọ lady yìí rí. I just saw her, àánú dẹ̀ ṣe mí because I'm also a single mother and I know what it takes. I don't live in UK, I live in Canada. Mo mọ what it takes láti earn $20 per hour. It's a whole lot. Why are people talking as if they don't even have compassion? A dẹ̀ rí àwọn ìyá ọlọ́mọ mẹ́rin, márùn-ún tó jẹ́ pé most of us náà l'abroad yìí, at the end of the day, single mothers ló pọ̀ jù o. Kò dẹ̀ wá sí pity, kò wá sí ẹnì kankan tó lè pity ẹni yìí. Ẹ dẹ̀ tún wá bẹ̀rẹ̀ sí ní ṣí live fún ọ̀nà, ó fẹ́ di speaker ní, ó fẹ́ ṣe kinní kan ní, ó fẹ́ gbà
Ẹ tó bá fẹ́ di speaker kan di speaker náà, ṣọ́ ń ka iye speaker lórí social media ni? Tó bá fẹ́ di speaker is allowed, is her phone. Ìyẹn ò ń ṣe new thing.
Níbo là ń lọ nílùú wa yìí, Sister Temi?
Everybody can be a speaker tomorrow.
Níbo là ń lọ? Àwa gan ta jẹ́ single mother, àwọn gan marriage gan òun yàn mọ́.
A ní kan tó bí mi inú tó trigger mi lọ́sàn-án yìí nìyẹn. That why the bullying? Why? Allow her. If that is what will heal her up, let her talk.
Ẹ dẹ̀ wá sọ topic èèyàn tó ń jẹ́ ní £13,000 bí euro dẹ̀ ni. Ẹ dẹ̀ wá sọ di topic. Ẹ tiẹ̀ wá gbárùkù tí rí pé ẹ̀yin àwọn abiyamọ ayé wọ́n fẹ́ dìde kan bẹ́ẹ̀ ni, because royal ń gba two ta. Àwa ìyá wa lára àwọn tó ń dáwó fún royal ní ayé ìgbà yẹn. Ó ń gba 10 million, ó ń gba 5 million. Kí ló dé tí ò lè gbé GoFundMe lẹ̀ pé kán dáwó ẹni ẹlẹ́ni padà? Why are people so mean, sis? Kí ló dé táwọn èèyàn burú? Tipẹ́tipẹ́ ní ìyá mi ti máa ń sọ pé àwọn èèyàn dúdú ní ìkà, bọ́ ti àwa Nigerians worst ní gbogbo àgbáyé. Wọ́n jẹ èèyàn lówó tó tó yẹn tí ò tún ṣe owó ẹ o, bóyá owó credit card, bóyá ó lọ yáǹbì kan ni. Ẹ dẹ̀ wá ń blackmail ẹ, ẹ dẹ̀ ń sọ oríṣiríṣi. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi help sister yìí. Me, I don't know how, but ìtara abiyamọ, ìtara ń pè mí náà ti ń ṣiṣẹ́ nílùú yìí for years, tí owó yẹn gan tí ò ń ṣe pé ó easy láti kó jọ. Ẹ jọ̀ọ́, àwọn èèyàn gan à ń rí ọkùnrin, à ń sá ni, because èèyàn ti mọ̀ pé 90%, 98% wọn ẹlẹ́tàn ni, kò tó lóòótọ́. Kò sẹ́ni tí òun kò má rí, kò sẹ́ni tí òun kò fún love a trial mọ́ kwami, kò sẹ́ni tí òun kò fún ní love ní trial mọ́. But gbogbo eléyìí gan ó tó ẹrù bà. Ẹ jọ̀ọ́, èmi ò ní platform bẹ́ẹ̀, yín tẹ́ ní platform báyìí, ẹ jọ̀ọ́, ẹ bá mi help sister yìí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo wa la máa rá láàánú. Gbogbo ibi tí bàtà bá ti ń ta wá lẹ́sẹ̀, ọ̀run á bá wa bò òróró ìtura sí. Ọlọ́run ò ní dá wa dá bùkátà wa. Ẹ jọ̀ọ́, that's all I have to say o.
Àmín mà.
Ẹ ṣé mà.
Ẹ ṣeun.
Ṣé mọ̀ nǹkan tí ẹ jọ, nǹkan tí my Sarah sọ, ẹ ṣé mà. Ẹ mọ̀, the most painful part of this ni pé wọ́n máa judge single mother, single mother. Ṣe pé irú situation yìí ló sọ̀rọ̀ di single mother tí wọ́n máa wá pẹ̀lẹ́ tàn, tí wọ́n máa wá pẹ̀lú deceit. Tó bá dẹ̀ ti ṣe nǹkan tó fẹ́ ṣe tán, wọ́n máa wá excuse. That's why tó jẹ́ pé ọ̀rọ̀ owó yẹn, at first, ìgbà tí mo bọ́ nínú relationship yìí, mò ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. I've been through it last ìgbà tó bẹ̀rẹ̀ sí wá ń ṣe attack pé torí pé mo cut off because ó fẹ́ determine ìgbà òun ló fẹ́ end relationship yẹn tó bá ti ṣe nǹkan tó fẹ́ ṣe tán. So because I cut halfway yẹn, Ó bí nínú tòmárì ni wèrè gbé wa o. Love bomb yìí ya wèrè gan. Mo pa, ah, kí ló dé? Calm down. Gbà ó láṣẹ mọ́ra wa. I moved the wedding, move everything. Gbogbo nǹkan tó bí nínú nìyẹn. Tó bá jẹ́ pé mo lose guard ní by now, tó bá jẹ́ pé love òṣì tí wèrè gbé wa, màmá ti lóyún by now. Ah, ọmọ, when I think of all the, I didn't even know that a lot of things that I heard, I was like, how can you be so wicked? And that's why I can't stop talking, because even when I collect my money, I will have to start talking how vulnerable single mother can be. And these people, they've trained them before they left Nigeria. Just go to abroad, find single mother, because they have a house, they have a roof over their head. You can easily get your nǹkan tó máa ń sọ nìyẹn. And they come with this intention láti wá dákún wàhálà èèyàn, something that's already hard, tó jẹ́ pé èèyàn ń struggle ni pé to survive, tọ́jú àwọn ọmọ yẹn. A lot of people wọ́n meet ara wọn ní situation yẹn without even planning for it. Wọ́n ní pé bọ̀bọ́ yìí ló bá mi tọ́jú ọmọ. Ọmọ mi alákọ̀ọ́kọ́, ó ti fẹ́ di adult. I was a married single mother. Èèyàn tí mo fẹ́, London ló ń gbé, mo ń gbé bíbá yìí. Different thing ló ń ṣe later, but at the end of my okay, mo kúkú ti ń dáṣe, jẹ́ kí n máa dáṣe lọ. So ṣé kí n para mi ni? And now this person come to come and add to that. He knows this guy. Òun gangan sọ, ó ní pé, ah, èèyàn tó bá padà pàdé, ó máa jẹ̀yà, ò ní trust ẹ, because I was doubting from the onset. Nǹkan tí Ọlọ́run dẹ̀ fi yọ mí nìyẹn pé this love is, no, it's suspicious. Why is it every, like, gbogbo àwọn promise, fake promise? Nǹkan pé no, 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 this person is lying. But he was so angry pé mi ì jẹ́ kó parí mission ẹ̀. Bọ̀bọ́ yìí ń sọ lórí fóònù pé tóun bá ti marry, ṣé pé téèyàn bá fẹ́yàn, ó máa dúró 5 years kó tó gbàwé. Wèrè yìí, tí n bá, the only time tó yẹ kí n sùn, èní nìkan ni mi ṣiṣẹ́. I've just finished my fifth night. Kó wá jẹ́ the only day tí n bá fẹ́ sùn yẹn ló máa pè mí lórí fóònù. A ní mo fẹ́ sùn, jẹ́ kí message mi. A ní no. Ẹ this, mo wá Google pé téèyàn ò bá sùn fún 36 hours, nǹkan tó lè ṣèyàn. Yet kò stop o. Mo ní gbogbo èèyàn tó mọ̀ mí mọ lifestyle mi. Mo máa lọ mọ́mọ́ school, mo máa ṣiṣẹ́, mo máa sùn díẹ̀, mo máa ṣerun during the day. The only time tí bá fẹ́ sùn, please, kó tó pè mí, message mi. Nǹkan tó bá ti lè fi fóònù jí mi lè sùn mọ́. Nǹkan tó fi ń pera wọn wèrè nìyẹn o. So èèyàn tó ń ṣiṣẹ́ a lot, tó ń ṣiṣẹ́ alẹ́, tó pé the only time tó fẹ́ sùn, òun jí, ṣé kò ní snap lọ́jọ́ kan? Nǹkan tó fẹ́ ṣe ni wọ́n á sọ pé o à kó má worry, ò ní láti dúró 5 years. Òun máa, òun mọ bóun ṣe, òun mọ bóun ṣe máa trigger ẹ̀. Òun record, ó ti bẹ̀rẹ̀ sí ní record conversation. Ẹ̀mọ̀ kéèyàn máa sọ̀rọ̀, kó dẹ̀ máa record, kó máa pause part tẹ̀, kó dẹ̀ máa record tọ̀dọ̀ ẹ̀. Tó bá ti fẹ́ sọ̀rọ̀, ó máa pause. Tó bá sọ̀rọ̀, ó máa record. Máa pé kí ló ń ṣe yẹn? And the next thing tó bá ẹ, òun kàn máa pe, òun máa ṣe domestic violence, òun máa tètè gbàwé within few months. Ẹ imagine, kí ló máa ṣẹlẹ̀ sí mi tó bá ṣe yẹn? Kí ló máa ṣẹlẹ̀ sọ́mọ tí mo bí kalẹ̀? Torí pé ó fẹ́ gbàwé òkọ́ tèèyàn tó máa bàjẹ́. Very wicked human being. So màá gbórúkọ bẹ́ẹ̀ yẹn and I will now continue. Wọ́n wá ní mo use ẹ̀. Kí ni mo use ẹ̀ fún? Ẹ jọ, ṣé okó tí mi ìdórí ni mo use ẹ̀ fún ni, àbí owó, àbí three? And then ó tún ń parọ́ pé àjọ ń gbé. Èèyàn tó ń gbé Preston, ó ń ṣe agency, ó tún ṣe two nights, ó dẹ̀ ń lọ school 4 days a week. So time wo ló wá fi gbé ní Kent? Cause me understand. And àwọn yìí, wọn ò tiẹ̀ rò pé, ah, okay, you're saying this, báwo ló ṣe jẹ́? So wá ní mo mú passport. Everybody mọ̀ ní UK pé o kàn need láti prove right to work online ni. O dẹ̀ ní driving license, o ní other ID tó bá fẹ́ picture ID. Passport 250 ni. Ó gbé 13K sọ́wọ́, yọ 250 nínú 13K kó renew passport. Passport yẹn expire ní year year anyway, so what's the issue? And èmi àti ẹ̀ àti papọ̀ wọn, kí ló dé tó post passport sílé mi? Mo sọ fẹ́, má fi address mi sí, má fi address mi sí. O tẹ̀ ti fi address tó ní òkè tí ń bá rí, máa send ẹ̀ sí ẹ. Oníkìlọ̀ o ti mo rí passport. Mo ṣé mo fẹ́ jẹ passport ni? Wọ́n wá wá àtàmọ́ àtàmọ́ because gbogbo plan kan tó fẹ́ ṣe. Ẹ bá rí message wèrè yìí send sí mi last, ẹ máa tẹ bá tí bá ka message yẹn fún yín, ẹ máa pé, ah, ìwọ tí mi rí, tí mi pè, ó wá ń send message pé ẹ, èmi ń torture ẹ, èmi ń abuse ẹ.
Ìwọ ní right láti live life ẹ. Ìwọ tí mi ì rí. Mo pàdé ẹ ní May, by July tí mo lọ sí Preston, èèyàn lady tí mo meet, tí mo ní kó bá mi fún ní key, ó ti ń fẹ́ lady yẹn láti July yẹn. Mo fi ẹ́ lẹ̀ lọ́ October. Now this same Royal olóyún introduce ẹ̀ séyàn tó gbé bọ̀bọ̀ wá ti UK, tó sanwó visa wá. This same Royal ó ti gbé fẹ́yàn mi tó san 7,500 ní January nsìn, because bá èèyàn tó sọ pé student lòun ò lè san 200, bíbo ló ti rí 7,500 tó fi sanwó school ní January? And yet bá fẹ́ sọ̀rọ̀, wọ́n wá ń pera wọn ní wèrè. Ṣé kí n jókòó sínú ilé ìgbà tó ti gbọ́rọ̀? I thought I've healed last year, I've moved on, I've rearranged my life, but now tó ń bẹ̀rẹ̀ sí tọ́rọ̀ wá social media, tó bẹ̀rẹ̀ sí ń sọ so many nonsense, I was now remembering something. So ṣé kí n tún jókòó kí n lọ máa ké mo ṣe ń ké last year ni, àbí kí n wá online, kí n má ṣe nǹkan tó máa jẹ́ kí n depress? I received DM, people that believe, believe, and people that believe their lies believe. But there's always three sides to every story: your truth, my truth, and the real truth. Because ibi tó kọjú séyàn kan, ẹ̀yìn ló kọ séyàn mi. But this bogus lie, they now come out, things that never happened, they now coming out to say. It's just really sad. And DM mi ti kún, so many people have gone through the same thing. Tó máa ní single mother pọ̀ lóyìnbó, reason lélẹ̀, reason táwọn èèyàn ṣe ń bẹ̀rù àti fall in love lélẹ̀ pé o mọ̀ bóyá òun wá helper ni àbó òun wá love àbí ìwé ló fẹ́ gbà. Èmi dẹ̀ pé wọn kì í fìwé gbowó báǹkì now. Just be honest, kí ló wà lára ìwé? By the end of the day, àwọn èèyàn ti wá ń bẹ̀rù sí pé, ah, o mọ̀ bóyá ilé kan fẹ́ lórí ẹni. Everybody is now scared. Obìnrin ń bẹ̀rù ọkùnrin, ọkùnrin ń bẹ̀rù obìnrin. Okay, relationship tán, is that the reason why tó wá máa wá bó ṣe fẹ́ bá tèèyàn jẹ́? Bọ̀bọ́ yìí ti lọ report mi fún DWP. Kò mọ̀ pé mo register. Ọlọ́run ló ní pé kí n register irun tí mò ń ṣe. Ó ti ṣe gbogbo information tó nípa mi ló ti lọ fi kó bá mi. See, that's not enough. Tí kò ọlọ́pàá fún lẹ́ẹ̀mejì, ọlọ́pàá ní kó mú chat èmi àti ẹ wá, o sádànù, ò lè fọlọ́pàá ń chat.
Ẹ jọ, kí ló pọ̀ ọlọ́pàá fún náà?
Many things. Ó ní torí pé mò ń béèrè pé kó wá san 260 something owó direct debit, owó loan ló ṣe lọ pọlọ́pàá. Ó ní mò ń harass òun. Mi tí wàá social media ń gbà yẹn, that was November. Báwo mo ṣe mọ̀ pé ọlọ́pàá? Mo gba fóònù mi lọ́wọ́ ẹ̀, ó mú fóònù, mo wá gbà á lọ́wọ́ ẹ̀. Gbogbo record yẹn, so many evidence wà lórí fóònù yẹn. Gbà tí mo wá gbọ́ record yẹn, mo wà shock. Mo wá pè, ah, ṣé ọjọ́ tí mo pe àwọn èèyàn pé kọ́ bá kọ́ sọ̀rọ̀ ká agree offline lórí WhatsApp o, mímì tó wá bully mi lórí WhatsApp wà ń bẹ̀ lọ́jọ́ yẹn o, pé okay, jẹ́ ọjọ́ yẹn ló lọ pọlọ́pàá. Ó tiẹ̀ ti pọlọ́pàá tẹ́lẹ̀, bọ́jọ́ yẹn lọ́lọ́pàá pé padà, ó wá record ẹ̀. Gbàtẹ́ mi wá gba fóònù yẹn ní December, mo wá listen sí record yẹn, mo wá wà shocked pé, ah ah, mo ti sọ relationship tó yẹn ò sọ pé kí jáde now, kí ni problem? Okay, ṣé wọ́n kọ́ ẹni àbí ìwọ ló kọ́yàn tó lọ kọ́ ọlọ́pàá fún mi? Ah, ìwọ pọlọ́pàá fún mi o, mi pọlọ́pàá fún ẹ o, èmi mo pọlọ́pàá because o believe me. Mo report ara mi fọlọ́pàá ni. O rò pé mo máa gbówó ẹ̀ sá lọ kó lè believe me because ọlọ́pàá àwọn èèyàn pé the fact pé kò fẹ́ kẹ́ anybody mọ̀ pé mo àwọn èèyàn tí ó dẹ̀ mọ Royal tó lè bá Royal sọ̀rọ̀ pé kí ẹ bá, because èèyàn tó introduce èèyàn ti block mi. Kí ló block mi fún? Àníjà ó ní introduce mi séèyàn kò work ní obìnrin, ó lọ block mi. So what's your motive? Kí ni reason? Are you not the one tó yẹ kó stand bó ṣe ń stand fún mi ní relationship pé dandandandan kí n go ahead? Ṣé bó yẹ kó ṣe stand fún mi náà nìyẹn pé okay, relationship tán bọ̀, má gbowó ẹ̀ sá lọ o? Ṣé bí bó ṣe yẹ kó stand nìyẹn? Àwọn tó wá ń dájọ́, wọn ò rí yẹn sọ o. Meanwhile, mo wá ìgbà tí mo ráwọn record kan lórí fóònù yẹn, mo tún wá send ẹ̀ sí Royal yẹn nínú with another number tó ní December tí mo gbà fún, ó tún ṣá mi blocking again. But meanwhile, excuse ẹ ni pé èmi mo kọ́kọ́ block òun, lòún ṣe block mi. Meanwhile, you have other two numbers tí mi block ẹ̀ tó ní mo kọ́kọ́ block ẹ̀. Wọ́n á sọ pé ẹ ti gbọ́rú ẹ̀ rí pé òun lọ report ara òun ni. Meanwhile, kò mọ̀ pé mo gbọ́ conversation tóun àtọlọ́pàá sọ tó record. Mo wá gbọ́n, mo ní wait, so ta ló ní kó pọlọ́pàá? Tẹ́lẹ̀tì Royal yìí náà ló ní kó pọlọ́pàá fún mi. Ó ní àǹtí òun ti ya orin kó pọlọ́pàá fún mi. Wọ́n á pò kì wait o, ṣé ìwọ ò mọ̀ wípé ọlọ́pàá tó pè yìí, ìwọ rò pé ó fẹ́ tó bá jẹ́ pé ó ní any evidence Tó fẹ́ fi name bó ṣe máa pè wọ́n náà nìyẹn. Mo ní, "Okay, let's even think about it this way." Mo ní, "Okay, kí ló wá ló dé tí o, kí ló ṣẹlẹ̀? Kí ni ọlọ́pàá wa sọ?" Ní à, wọ́n ní kó mú chat mi àtòun wá. Mo ní, "Kí ló dé tó wàá mú lọ?" Ní à, òun kàn rò pé ó wà embarrassing ni kọ́lọ́pàá máa wá rí chat wa. Mo wá rẹ́rìn-ín ni. Bọ̀bọ́ ẹ̀ ti mọ̀ pé tọ́lọ́pàá bá rí chat yẹn lásán, òun ló máa wọ wàhálà. Bó ṣe back out yẹn, tọ́lọ́pàá ò contact mi lórí ọ̀rọ̀ yẹn. Mo wá sọ, mo ní gbogbo nǹkan tí mo ní lọ́wọ́, chat mi àti Royal ọ̀pọ̀lọpàá. Ok, tọ́lọ́pàá bá get involved, ó mọ̀ pé wọ́n máa gba fóònù mi. Ṣé o pẹ́ tí bá yé ara yín jẹ́? Ẹ dẹ̀ máa bọ́ sọ̀nà, ẹ máa sọ pé Yẹmí ni. Ìwọ dẹ̀ ló lọ pọlọ́pàá. Ṣe pé orí mi ló kó bẹ́ẹ̀ tó lọ pọlọ́pàá? Kí ni reason tó wàá tó fún wọn evidence ẹ? Kí ni kóun wá ṣe? Mo ní ṣó sọ fún mi pé tó lọ pè wọ́n ni. You can do whatever you want to do o. Mo ní, but o ti already sọ pé wọ́n ti close ẹ̀ because wọ́n ní time tó yẹ kó mú evidence òun mú lọ fún wọn. Mo ní, but normal thing, tó bá decide láti lọ, o lè go ahead o, but I'm just telling you, anything tó bá bá bọ̀ ń bẹ̀, nobody should say Yemi did something o, because at this point, tó bá lọ bọ́lọ́pàá, evidence náà máa wò. But tó sọ pé ò bá wọn nìyẹn, tó bá ti lọ bá wọn, it's fine, do whatever you want to do. Mo wá ń blame ara mi gan pé, ah, kí ni reason kan tí mo fi advice wẹ̀ kó lọ fún wọn evidence ẹ. Òun busy ní bọ̀ wọn kò tètè tẹ̀ sọ pé kò mú wáyé, ó ti lọ, wọ́n ti email òun ò fún wọn, ìyẹn ti lọ nìyẹn. Àwọn òun dẹ̀ wá rò bẹ́ẹ̀, nǹkan tí mo sọ yìí, òun dẹ̀ wá rò bẹ́ẹ̀, tóun bá rò bẹ́ẹ̀, àwọn òun náà dẹ̀ ló ní kó ń pọlọ́pàá o. Mo ní, ah ah, ọmọ inú ẹ̀ ní kò pọlọ́pàá. Kí ni mo ṣe? Okay, so bá evidence o lè fi kó bá mi, bí wàá ṣe pé wọ́n náà nìyẹn o. The next thing, ọjọ́ tí wèrè royal yìí wọ́n tó tún wá open live tó lóun máa rán àǹtí òun lẹ́wọ̀n, ọjọ́ yẹn ló tún lọ push again kó tún lọ pọlọ́pàá tó di passport. At this point, wọ́n á wò pé, ah, ọ̀rọ̀ yìí àbí mi, kí ló tún dé? Mo tún wá pè, mo ní, rántí òpóre ni mo ṣe ẹ́ o, because o ní mo end the relationship. Tó bá jẹ́ ọmọ ọ̀dọ́ ni, èèyàn máa ń jókòó sọ ni, kò yẹ kí n end ẹ̀ bẹ́ẹ̀ yẹn. But from the start I've been trying to end it. Ìgbà tí ìwọ náà agree pé ká end ẹ̀ ló end, so it's mutual. So why you now blaming me? And it's not working here. Let's just agree pé it's for the best. And then the next thing, ó ní pé ẹ mo mú passport ẹ. Ọlọ́pàá máa pè mí lórí passport yẹn gan báyìí. Mo ní, well, èmi ò mọ. Ọlọ́pàá yẹn kàn rẹ́rìn ni pé ṣé mi ò rí nǹkan tó ń try láti ṣe ni? Àwọn people yìí, wọ́n mọ̀ pé ìlú òyìnbó la wà. Ṣé mi pé mi rí pé ń try láti twist nǹkan round láti sọ̀rọ̀ fọlọ́pàá o. Ọlọ́pàá yẹn rẹ́rìn ni pé ṣé kí lọ make nǹkan omi ìfẹ́ máa sọ̀rọ̀ lọ́la. Mo kàn pé what is what now? If I now do things now that I'm supposed to do, wọ́n máa sọ pé Yẹmí ló bá ayé wọn jẹ́, wọ́n máa sọ pé àwọn obìnrin UK wọ́n ṣe máa ń ṣe nìyẹn, wọ́n máa ń bà tèèyàn jẹ́ ni. Now I'm not doing that. Àwọn wèrè tó ń pariwo, wọ́n tún ń pariwo pé like, go and do it. To them now, wọ́n rò pé Yẹmí ní nǹkan kan tó ń hide ni kò ṣe fẹ́ kọ ọlọ́pàá. By this point, like I said, wọ́n ti sún mi kò gidi, so wọn ò sanwó mi. Nǹkan tójú wọn bá rí ó rí nìyẹn. I don't care anymore. I don't care anymore.
Nǹkan tèmi gbọ́ lánàá, Mr. Paita, ni pé àǹtí yìí sọ pé àwọn ò fẹ́ owó. Ọ̀nà wa ń béèrè pé kí ló fẹ́, ọ̀nà sọ pé àwọn kò fẹ́ máa sọ̀rọ̀ lóun láì àmọ́ àwọn pa òun lèmi tẹ̀ sí ń wò pé báwo lẹ́yìn máa lẹ́ẹ̀fẹ́ owó nípa ẹ̀kọ́ fẹ́ máa sọ̀rọ̀ online.
Ẹ má bínú mà, ṣé ẹ gbọ́ recording tó ń play, voice mi tó ń play lénìí lórí fóònù wọn?
Mi ò lọ́bẹ̀ o because mi ti interest.
Ah, ẹ jẹ́ kí n ẹ jẹ́ kí n play ẹ̀ fún yín.
In fact, mi ò
Wọ́n ti play ẹ̀.
Ah ah Stream lẹ́ni o, because I think we are not just àná yẹn ti piss èèyàn off.
Ah, ẹni yìí pọ̀ gan, wọ́n gbé sórí kinní ni pé Yẹmí saga bí àwọn tẹ̀nà ṣe kọ́ síbẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí ń twist everything.
Ẹ̀yin gan gbọ́dọ̀ pẹ́ gùdù nínú social media torí ẹ̀yin gan gùdù jèmi gan lọ. Àwọn lámbà tẹ̀tẹ̀ kọ́kọ́ gbé wọlé yẹn, mo fẹ́ bẹ́ dànù ní tẹ́lẹ̀ pé ah, eléyìí kọjá agbára mi o, ẹja mi bọ́lẹ̀ bus stop tẹ wá yìí o.
Ah, DM ti kún. Wọ́n dẹ̀ sọ pé DM àwọn náà ti kún, so kọ́ máa gbé gbogbo ẹ̀ síta fún Yẹmí. Okay.
That is when after I spoke to you.
The first day I spoke to you, obviously I did not record. And when you now call me, when I Even when I sent you that message this afternoon and you said you
Okay, okay, this one. No, not this one. I think there was one. Okay, I think it is. Let me play this one first.
Obviously I did not record. And when you now called me when I was on live and you said they've reached out to you that you hold on, that was when even that one I did not still record because I just felt like these people are trying to play game. So I did not record. This is the only time. And all of this matter, whenever my mind tell me to do something and I did not do it, I end up regretting it. I just knew they were going to play game by sending you. I knew they don't have any intention because I've tried to do this before anything even came online at all. I know how these people play their game. I know by the time they tell you things about me or trying to spin the thing around, you will even want to not have anything to do with it. You will think I'm the liar. This is what they do. And that's why I didn't even want to come on your live that day because me, I don't know how to narrate story or anything. So now I had to start writing things down because they're just trying to drive themselves crazy. So I did not mean any harm and I will never send that to anyone or give it to anybody. I've deleted, if you notice it, I didn't even send you the whole part. I just wanted to clear with you that this is what I thought that we discussed. And me sending you that message now, if they're coming to you, I say, I'm lying. I know you're going to be angry with me for sending you that record, but this is the state of mind I'm in. And that's why I have to send you that because now that I send you that message and you're saying that's not our discussion. And I'm thinking in my head, now to you again now, you're going to think I'm a liar. So that's why I sent that to you because that's how they've turned everything against me and everybody think I'm lying. And I've been the only one saying the truth about this whole thing. You already spoke to them, it's not going to happen mediation. So in my head, I was like, ah, and my mind told me to record at that time, but I was like, no, I wasn't going to record you To speak on live yesterday.
No, it's not this one. There was one I said.
I wanted to go live Saturday. So I was like, I was very sure I'm waiting for you. Did I get it wrong? I started playing that in my head and I'm thinking, why did I get it wrong? I thought I was waiting for you. So that was why I said that. Like I said, I didn't do it in a malicious way or to play it to anyone or to twist it. I just knew those people coming to you, they're going to be like that. I mean, not telling you that I was waiting for you and you said that was not our last discussion. That just had to what's going on in my head. Ah, I thought this is what we discussed. So I was like, let me send the proof to you so that you don't think I'm lying. That's what I understand. I didn't realize that you already said there's no mediation. So like I said, I will never play that record anywhere. I did not record you for any other reason. Not the fact that they've called me liar to everyone. And meanwhile, they're the one lying. But because they put their story together very well, they know about this social media more than I do. They've been editing, even the blog that's carried the thing, the part, they're just carrying, cutting part and everything. So
No, that's not the one I want to play. There was one when I said I don't even want this social media stuff. Okay, not this one. Because I did say I wasn't going to play this. Where is it?
I'm doing. But if they are ready to pay my money, I'm ready to stop.
Okay.
Yeah. There. But now that they've put me out there, I don't care anymore. Now that they've put me out there, I never wanted this. Everybody that know me, that seen that have called me. So now, nothing, there's nothing there for me anymore. If they don't give me my money, I will make sure it doesn't, he will stop doing that to other people. But if you give me my money, that's his problem. It can continue. If people keep falling for his trick, so be it. But I have enough, and I'll be putting it there one by one. So they can't tell me they raised £7,000 because Royals already confirmed that Shola is his friend. You know him from Nigeria. So when people start hearing Shola's voice in my videos, I will see how they will deny it, or they will say it's AI. They raised 7,005 this January to pay school fees. Shola work. This is half time, he's working full time. All the people that are coming to my life, cussing me out, even coming on the box, talking to me, oh, Bolibi, all of them, let them drop a 1,000. They can't say they can't raise that money. They can raise it, but if they want to play the game, that's fine. I only waited for you because I did say, yes, I posted the video, but I've not gone live since I spoke to you. And I wanted to go to you. I was like, send a message.
I haven't even been online. So
I've not gone live at all. But I did post the video, but I've not gone live at all. So I said I was going to wait for you to hear from you. But if they don't want to do anything about it, I'll keep doing what I'm doing. But if they are ready to pay my money, I'm ready to stop.
Yeah. Well, I'll still like reach out to them. But I said the last time that we spoke, this is the response that I get. That but when I say one thing to them and then something else is what's happening out there.
And now I'm going to pause until I hear back from you. Because at the end of the day, all I want is my money back. I'm not going to, nobody online
Did you hear that part when I say for now I'm going to pause until I hear back from you?
is going to pay me.
Yes.
But people will know what they're capable of online, even if I'm not going to get paid. If that will be my payment for people to know who they are, so be it. But if they pay me my money, I'd rather have my money than be doing that nonsense online. I was embarrassed to come online.
Did you hear that? I would rather have my money. Did you hear that?
Online to start. I don't want to come online. But the fact that they've put me out there is already out there. I can't remove it anymore. So it's better to continue.
All right, no worries now. We'll see how we go.
All right, thank you, ma. Wait to hear from you before I try to go online.
All right,
Did you hear that? I wait to hear from you before I go online.
Hear from you before you go online.
Ẹ ti gbọ́ o.
Understand. Thank you, ma. Bye.
Because I said I wasn't going to play this record anywhere, but they play it first, so there's no need anymore. So now, After that conversation, that was when, let me now read some message to you, because I was told on Saturday, where's the date? 21st of February. I was told that I should wait. I shouldn't go online. They will get back to me. That was when we had that conversation. And now on the 23rd, by 1 p.m. UK time, 1:09, I now said, "Good afternoon, ma. I am waiting to hear from you, ma." And then I got a reply. I haven't reached out to them again after our last conversation. Last conversation ẹni mo play tán yẹn o. Tí mo ní I wait for you o. So this is now the response after that conversation, because I now waited for a day and a half. I haven't reached out to them after our last conversation. As I mentioned, the last time I spoke to them, they said you posted them, so I have taken a step away to avoid further escalation. So our last conversation is what I just played, though, that clearly said, I will say how you go, I'll wait to hear from you. At that point, if they know they're not, I don't need to wait. Why can't they tell me I don't need to wait? So that's that. And then I now reply, I said, "Okay, ma. But the last time I spoke to you, you told me to wait and you will reach out to them. So this means I don't need to wait for you to speak to them anymore. I'll go ahead with my own thing. Thank you, ma." And reply, "No, the last time we spoke, I told you they said you were still talking about them and posting their pictures while I was going to for mediation. So it was clear my mediation wasn't working. That was my last conversation with you. I decided to take a step back as mediation wasn't working." I said, now this is my reply. "Okay, ma, I didn't understand that I was even saying on my live yesterday that I didn't want to talk because I was waiting for you. Now I get it. Thank you." And that was when I left her. I now left that voice note that to prove that this was not our last agreement. I said, "I'm so sorry for recording you." I still apologize though. "I'm so sorry for recording you. I feel like these people are trying to drive me crazy with their lies and whatever they are doing. When you called me on the 14th, when you called me 14:29 UK time on Friday and told me they reach out to you that, oh my goodness, and told me they reach out to you that what if they pay, give me some money and stick to the payment plan, I will stop talking online. I agreed. But knowing them, I knew they were only playing game and trying to stop me from saying what I know online. I knew they don't plan to give me any money. When I messaged you this afternoon, I got your reply. I was confused and I thought maybe I misunderstood our last conversation. You said this conversation that you will speak to them and you said you wait to hear from me before I continue online. So because I'm like, if she show this message or show it to other team member and say, "Ah, this girl," they will come and read it online. And the reason why I even send out the recording is that I don't want, I'm not supposed to record, fine, but I don't want her to come and embarrass herself online saying that she never told me to wait, because I knew that was what was going to happen. And now I'm being blamed by Yemi, you did not seek my consent. I find it very disappointing. I find it very disappointing that you have recorded me without knowing, and I do not want to hear my voice in public. This is very disappointing, to say the least. After I have proved that you asked me to wait, that you're not telling me you didn't ask me to wait too. I didn't play it in public. I proved that pé nǹkan tá a jọ sọ lélẹ̀. You know, if I didn't record now, They will say that I'm lying, that they never told me that, which is what the message read out. And I'm thinking, and that's why they now said that Yemi máa ń kúkú kan lórí ẹ̀ ni. Nǹkan tó bá ti believe yẹn, which is what they hear from Royal Shola, because I was on to these people from the start, but they said no, it's all in my head, it's because of what I've been through, it's good, it's this, I shouldn't worry. They've been trying, coercive control. They've been doing this game two against one. Now they want to join them.
Kí la fẹ́ sọ nọ́mbà kí Mr. Yemi tó máa lọ àbẹ́ láìgbọ́n ṣe ń lọ ọ̀nà àná, you want her to free herself very well. Mr. Paita, Mr. Yemi, ẹ ní sùúrù, mo fẹ́ ká sọ̀rọ̀ sí part tẹ̀dé yẹn because what me I can see here is the problem gangan gangan is you coming out. I think that coming out is the problem right here with what you have just explained now. All everybody wants to do is for go back inside, má jáde, wọ́n wá máa fún ẹ lówó ń bẹ̀.
They can't give money, they can't mediate. So owó tí mi rí gbà kí n tó jáde. Ṣé yóò tún máa ṣòfò ara kó like it's just really funny because I've tried to collect this money before coming out, and then I didn't even come out. My hand was forced to come out, and I've come out now. It's here now. You want to mediate, but you listen to them. They have 1 hour. Imagine, look how many hours I've been talking here now. I've not even tell you half of the whole thing, no. But they now saying this person only have 1 hour. Why can't you schedule the time that the day that they have time so that we can trash this thing out? You hear their own parts, and I say, I am come out to come and talk. Oh. I mean, I already see the game they are playing, and I ain't going anywhere. Oh, sorry for me, lost anywhere. And then wọ́n nítorí pé mi ì lọ sí platform mi ìsọ̀rọ̀ náà ṣe lè sọ fún wọn kán fún mi lówó. Wọn ò dẹ̀ lè mediate mọ́. So kí ló stop mi tí record kan tó stop mediation o. Tí record kan tó stop mediation. So kí ló dé tán lè mediate? Tán ní mediation àwọn wà fún wọn ń drag, but wọn wà lè orí tí Yẹmí yìí wọn lè mediate. What's the reason?
Case tí yìí lágbára ni.
Ó lágbára gan. So mo jẹ́ ti rí pé social media ó lè solve eléyìí. Yẹmí dẹ̀ fẹ́ trend ni, Yẹmí fẹ́ drag, Yẹmí fẹ́ wá attention ni, attention seeker ni Yẹmí. Kò sí nǹkan tó ń pe Yẹmí tí Yẹmí ò ní dá wọn lóhùn at this point.
Exactly, Dr. Molara, like the smartness in it, I think he is. Me, the with I think so. The smartness, like, time when gbọ́rọ̀ ẹ̀ lé ni pé, and they are saying this person is not normal. Like, ah, what are you people saying?
Ṣẹ̀rí tí ò bá jẹ́ pé ìlú òyìnbó ni mo wà,
Pẹ̀lẹ́ jàre. Yẹmí ọkọ mi.
Àwọn nǹkan tí mi bá ti máa post sí orí WhatsApp.
Ẹ jẹ́ kí daddy mi yẹn sọ̀rọ̀, Ọ̀túnba ó yá, mi mọ̀ pé wà ń bẹ̀.
Àbí ọ Pẹ̀lẹ́ jàre Yẹmí ọkọ mi. Wọ́n ṣe máa ń ṣe nìyẹn, obìnrin lọ̀tá obìnrin. Ẹ̀fà. Tí wọ́n bá ráwọn tó máa bully ẹ̀ jù lórí ọ̀rọ̀, obìnrin náà ló máa jẹ́. Tó bá yá náà, á tún kàn wọ́n, àwọn náà á tún sunkún jáde. Má jẹ́ kán silent ẹ̀. Wọ́n fẹ́ bully ẹ̀ tó silent ní. Àti irú ọkùnrin bíi tiwọn náà rí. Àwọn bíi Làgàtà, àwọn bíi Stock. Irú wọn pọ̀ ń gbòòrò. Ẹ̀yin ní kẹ́. Ẹ̀ Tèmi, ọ̀rọ̀ mélòó mo fẹ́ sọ tí mo fẹ́ parọ́? Ìwọ náà mọ̀ pé mi ò ń parọ́.
Ẹ̀bà náà, because àpé bébì tèmi ti sùn lọ bí tán ti ń gbọ́rọ̀ báyìí. Ẹ̀bà náà tún bá ṣe.
Ọ̀túnba níṣẹ́ ẹ̀kan kan sí.
Àbí orin nǹkan tó bá jọra wọn náà la fi máa wéra wọn.
La fi ń wéra wọn, Yes o.
Ṣèbí káìsá wà ń bẹ̀ tó bá ṣe case táwọn pàìtá bá ń proof point, wọ́n máa ń reverse case 1999, 79 náà, àbí?
Yes o, yes o.
Ẹ̀ẹ́n. Irú wọn pọ̀ ń gbòòrò, wọ́n dẹ̀ pọ̀ lórí social media. Àwọn ọkùnrin adẹ́pọ̀ndélẹ̀, àwọn bíi Láti Ògúnfe, àwọn bíi Papariano, wèrè ni wọ́n. Ẹ̀yin obìnrin, ẹ̀yin ní kẹ́ shine eyes yín, ẹ̀yin náà ẹ máa wò kẹ́ tó máa fall in love.
Ọ̀tún, báwo la fẹ́ máa mọ̀?
Àìmọye
Because ṣẹ̀wọ̀n kémi náà wà in love báyìí, so báwo la fẹ́ máa mọ̀? Ìdún love tẹ́yìn náà jẹ́ wà yẹn náà sin àmọ́ kókó love tiyín náà tẹ́yìn náà wà ń bẹ̀. Wọ́n máa ń kọ́ sórí.
Ẹ bẹ̀ Èmi lèmi ń náwó nínú love tí mo wà náà sọ ní gbogbo nígbà tí mò ń ṣe lórí burúkú bíi tiwọn. Àbí?
Kí náà fẹ́ tán ilé ayé òun dára ẹ̀? Àmọ́ ní culture wa, ọkùnrin ló máa ń ṣe fóbìnrin.
Ọlọ́run. Ọlọ́run.
Báwo ló ṣe wá di way round ẹ́? Báwo ló ṣe wá turn around báyìí? Torí Ọlọ́run, àwọn obìnrin náà ló dẹ̀ tó máa support àwọn ọkùnrin, àwọn ló máa enable wọn.
I'm telling you.
Yẹmi, má jẹ́ kán silent ẹ ò, bọ́n ṣe máa ń ṣe nìyẹn, wọ́n pọ̀ ń gbòòrò. Nǹkan tó fi yẹ káwọn obìnrin support ẹ, kán kélé àwọn ọkùnrin lórí irọ́, àwọn obìnrin náà ni àwọn ló tún máa fẹ́ bully ẹ to silent. Wọ́n ní wèrè ni ẹ. Ìgbà tán ń gbowó lọ́wọ́ ẹ̀, wọ́n mọ̀ pé wèrè ni ẹ. Ẹ kán dẹ̀ dówó wèrè padà náà.
Àbí?
Àbí nǹkan tó ti ẹ̀wù kó ṣẹlẹ̀.
Owó yóò tiẹ̀ wá pọ̀ jù, Ọ̀túnba, owó yóò pọ̀ jù. Àwọn tó ń bully wọn ní comment section lé ní wọ́n kọjá 13. Mo jẹ́ like nǹkan tí Sayemi fi parí ọ̀rọ̀ yẹn pé ẹ dá wọn 1,000 fún mi, 13 péré náà ni, àti mediator àti Mediator, tẹ bá ti fẹ́ kán dá, ẹ ṣá 1,000 chicken, àbí kẹ́ pé ṣe foundation lórí platform, kẹ́ kówó wọn fún wọn wá sí kó kíní yóò le tó tó báyìí.
13 péré, àbí?
Kò lè nà ẹ dáwó ẹ̀ papọ̀ kẹ́ ẹ kó fún.
Gbọ̀ngàn tẹ́mi ń gbọ́ lánàá ní kó sọ pé àwọn ò fowó. Voice note yìí ṣe mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ làǹtí yìí tún sọ pé tó bá ti fún mi lówó mi máa dákẹ́, tó bá ti fún mi lówó mi máa
Ṣèbóun la ṣèbóun ló play tá a gbọ́ yìí? Ṣèbóun ló play tá a gbọ́? Ẹ gbowó lọ́wọ́ wèrè. Ẹ wá ní kó má
Because Mr. Bàtà náà ṣì ń béèrè ń bíbá ẹ lánàá tán ṣì ń ta ṣì ń gbọ́ pọ́n sọ pọ́n náà àwọn ò fẹ́ owó mọ́ ọ̀pá wọn ò fẹ́ owó, kí lọ́ wá fẹ́? Ẹgbọ́n ṣe fẹ́ lẹ fẹ́ ni, bóyá kán fẹ́ yín padà lẹ́yìn náà.
Yẹmí, ìwọ náà tètè sọ̀rọ̀ báyìí o, tó bá mọ̀ pé jìkọ́ tó bá yín kí wọ́ bọ̀ kí gbogbo ẹ̀ tó bàjẹ́.
Owó ni wọ́n fẹ́ o, Owó ni, owó ni kókó o.
Owó wọn ti pariwo òkè wọn náà ti fowó o.
Owó ni kókó, mo ti ń sọ tipẹ́ o.
Ẹ̀hẹ́, wọ́n láwọn ẹni tẹ́ ẹ pè ní wèrè ó lóun fowó o.
Ẹgbọ́n tẹ́lẹ̀ ṣe ẹ help wálé kán help royal, kán dá owó yìí fún kí gbogbo wọn kàn bó ṣe 500 500.
Àbí? Kí tiẹ̀ ní reason tí mediation ṣe stop gan?
Èèyàn èèyàn 26 Ẹ dá 500 500, téèyàn 13 ò bá lè dá 1,000. Just give her money so that she can face her life.
Owó ni kókó.
Ẹ ní sùúrù náà. Ẹ̀yin
Sister Yemi, I think you need to, yeah, mo wà níbí. We need to be clear on this.
All right, sir.
I know some people will be wondering, ẹ ṣé Royal ló gbowó lọ́wọ́ ẹ̀ ní? Royal kan ló gbowó lọ́wọ́ ẹ̀, kílé tó ń dárúkọ Royal? Ẹni tó bá mà ti wáyé olùnàgò àgbà lẹ́yìn pòwó yẹn, òun náà ló máa mọ àti padà ẹ̀. Gbogbo transaction yìí bẹ́ẹ̀ mọ Jọ̀ládì àbí Royal yìí, ṣé Royal mọ̀ ń pa ẹ̀ láàrin gbogbo ọ̀nà yẹn?
Tẹ̀rí ìgbà tó máa kọ́kọ́ gba owó alákọ̀ọ́kọ́, Royal ló kọ́kọ́ mú format ní, Royal ló kọ́kọ́ ju 2K lẹ̀. 2K yẹn sì mi mọ̀ bóyá òótọ́ gan ni àbí irọ́ ni.
Kí ló tiẹ̀ láǹfẹ́ fowó yẹn ṣe ná?
Owó fẹ́ sanwó school ni. So ìgbà tí Royal introduce mi ní 13, ẹ jẹ́ kí n brief yín díẹ̀. Royal introduce mi ní 13th of May. Ìgbà tó ti 23rd of May, mo sọ fún Royal pé mi ì lè fẹ́ nìyí. Ẹ jẹ́ kí n ka message yẹn síta. Because àwọn people yìí, like I said, wọ́n ti, it's just really crazy the way they come on.
Yeah, because mo ń detect it's a romance scam. It's an elaborate
Tó bá
Bí ẹ máa bọ̀
scam.
jẹ́ pé tó bá jẹ́ pé Royal kàn introduce mi, tó bá jẹ́ pé Royal introduce mi, ó dẹ̀ answer ẹ̀ pé ó ní tálárìnà bá ti tó kọ bá ti mojú alárinà ayé ẹ̀ bá.
Mr. Yemi case rèé o.
Tó bá jẹ́ pé kàn introduce tó dẹ̀ back out ẹ̀, bọ̀bọ́ yìí ò lè run mi street. Àwọn méjèèjì náà jọ ń ṣe. Kò lè run mi street, kò possible. Because èèyàn kan ti try rí náà, mo dẹ̀ ní nǹkan tó ṣe, mo dẹ̀ jápa. Wọ́n dẹ̀ ń pariwo, ó sì pé ẹ it's not the first person he did it to. Ṣebí kò ó sàtọwọ́ mi fún mi. So what is the nonsense? Okay, this one on the 23rd of May, 16th of May, I mean 15th of May, I mean 13th of May, ó introduce me. And then lábọ̀ yẹn sọ̀rọ̀ pé à, ọmọ mélòó ló ní? Ó lọ́mọ kan. Mo ní a lè fẹ́ ra. Àwọn mẹ́ta mo ní, so èmi ti on that line, I'm done, so let's not go there. Ah, ó like mi, Royal tẹ Royal sọ pé ọmọ méjì, mo ní mo wẹ̀ ọ́, mẹ́ta ni, kò ń ṣe méjì. Royal ọmọ yẹn, ọmọ tí mo rí.
Before that time, ẹ̀yin ti bá Royal sọ̀rọ̀ pé yìí ń wá ẹni tẹ́jọ́ máa wà àbí?
Wòlíì mi ni Royal, pásítọ̀ Royal. Nǹkan tí mo ṣe ń porúkọ Royal nìyẹn pé kó yéé ṣe fake prophet sáwọn èèyàn mi, kó má káwọn èèyàn mi sí wàhálà tó kó mi sí. So tó bá di Wednesday, tó bá di Wednesday sí, o máa ṣí live, o máa pray.
So, ó jíṣẹ́ fún yín pé ẹ nídìí ọkọ.
Ẹ máa ráwọn obìnrin tó máa pọ̀ mẹ́ta máa pray. Ẹ̀yin obìnrin tẹ̀ ń wá miracle, So mo wá sọ fún, mo ní, in fact, one of the friend, because gbà tí Royal bẹ̀rẹ̀ láyé tó bá ṣí live báyìí, tó jẹ́ pé 10 people, 15 people. If you look at my page, you see some of the screenshots I just post recently pẹ̀lú tọ́rọ̀ yìí bẹ̀rẹ̀. Ìgbà yẹn ni mo ti bẹ̀rẹ̀ pẹ̀lú Royal, pẹ̀lú àwọn other people. So people contribute and all that, and then he will pray, will be on the live, we will joke and all that. When you doesn't before kó tó popular, so mi ìmọ̀ náà gbogbo nǹkan tó ń sọ, gbogbo àwọn àtàmátàwọn tó ń sọ, it was just really funny. So we contribute money and all that. Ó dẹ̀ ní bọ̀bọ̀ kan tó máa ń wà bẹ́ẹ̀ ńgbà yẹn tí mo rẹ̀ kóun àti Royal close, tó tẹ̀ wọ́ lọ lé Royal. Mo tẹ̀ sọ ìyẹn dẹ̀ ask me, àmọ́ sọ fún un pé, ah, this person. So mo ní àkí má dá lóhùn Royal, kí má dá lóhùn pé ó fẹ́ use mi ni. So Royal mú mi bí sister, Aunty Yemi, Aunty Yemi, whatever. And then ó máa lóun wáṣẹ́, máa send the applications, máa send the different things pé èèyàn tó tẹ̀lé débi báyìí ni. Those that was it o. Mo dẹ̀ rí pé kò ṣe èèyàn tó ń ṣàánú, tó ti create philanthropist nínú ọ̀la pé kò lè ṣèkà. Mi mọ̀ pé nǹkan tó ń ṣe nìyẹn. Ó máa ń bá àwọn èèyàn chat. The next thing, wọ́n máa, you know that one, ó dìgbà tí n bá evidence síta tó máa sọ̀rọ̀ débẹ̀ yẹn, because nǹkan tí mo padà realize ni pé Royal ló fẹ́ ṣiṣẹ́ yẹn fúnra rẹ̀. Mi ì fọ́ fún iṣẹ́ yẹn ló ṣe gbé bọ̀bọ́ ìwà. So 23rd of May, mo wá sọ fún pé, "Good afternoon, Royal, please, I need to talk to you." Ó wá ní pé ó wá pè mí lẹ́ẹ̀mejì, two missed call. Ó wá ní, "I called you now o." Mo wá padà pé we now spoke for 39 minutes on the phone, and this conversation was, ah, èèyàn tí o introduce mi yẹn, because at that point gbà tó kọ́kọ́ tó introduce ẹ̀, mo ní ìdúró. So the guy was trying to confuse me, and then the next one, àti Royal jọ wà nílé, wọ́n wà lórí phone, jọ wà nílé kan náà níbi tó ń gbọ́n wà lórí phone. Wọ́n dẹ̀ sọ̀rọ̀ unlock account ẹ̀, wọ́n unlock account ẹ̀. Royal drop two, ó drop 2K. Èmi náà bá yáwó lọ́wọ́ rẹ̀ mi and all that, then ó wọ́n open account ẹ̀. So being nice like that ló dẹ̀ ń push pé à relationship níṣẹ́. Mo dẹ̀ sí ikọ́ tí bí gbowó tí bí mo ti wrong yẹn, kò yẹ kí n tiẹ̀ wá continue relationship yẹn. Mo ṣáà ń push fún mi like, okay, let's continue. But at some point on the 23rd yẹn, mo wá pe Royal pé mo wá send message bá a ṣe ń sọ̀rọ̀ lórí fóònù lọ́wọ́. Mo pè é ní 19:54. Mo lè ṣí kámẹ́rà kí n fi chat yìí hàn yín kẹrin. And then a ti ń sọ̀rọ̀ lọ́wọ́. That call lasted 39 minutes, and our conversation bí ta ti ń sọ̀rọ̀ lọ́wọ́ yẹn, by 19:54 ni mo pè é. By 20:07 mo send message, máa ṣí kámẹ́rà ẹ̀ máa rí nsìn. Mo wá sọ pé he has someone already, he is a liar. He has someone, a lady that is showing in his name. He has a different motive from love. After achieving his aim, he will find excuse to leave the relationship. And Royal had 39 minutes conversation with me. Like less than 10 minutes to our conversation, I sent this message to Royal. I was telling him pé ẹni yìí, nǹkan tó sọ fún mi kọ́, because Royal sọ pé à òun mọ̀ láti Nàìjíríà, òun ti pray fún mi, kí n má worry, kíní kan ṣé mi èmi ti lọ Jordan, mo ti pray, Ọlọ́run ló fẹ́ gbàdúrà mi. Kí ó ṣáà kàn fún mi pé no, pé kò rí bẹ́ẹ̀, pé obìnrin tí èmi sọ pé ó níyẹn, pé èèyàn tó ti bímọ fún ni, kò kíní kan wà níbẹ̀. Ó ṣáà mi I'm blaming myself for even after feeling this kind of message I sent to him. I shouldn't have let them convince me, but it happened, and then we continue. July again, I went for his friend wedding in Preston, and I saw something. Mo kàn end ẹni pé the same ìyàwó tí Royal sọ fún mi lórí conversation yìí pé à wọn ò sí papọ̀ mọ́, òun ó àjẹ́ ni màmá ìyàwó yẹn. In fact, bọ̀bọ́ yìí ó sá wá sí UK fún wọn ni, ó wọn ò sí papọ̀ mọ́, wọ́n ti fira wọn lẹ̀, wọn ò fẹ́ra wọn gan, this and that.
Ibo la àjẹ́ òwádé àjẹ́ òde UK tí ó yẹ continue.
So this same person, mo wá rí i pé ó dẹ̀ nǹkan tó tún wá fi proof mi ni pé àtó bá jẹ́ pé ó sì ń fẹ́ ti Nàìjíríà yẹn gan ni, how come tó jẹ́ pé before tó kó meet mi, ó ti fẹ́yàn kan fún one year, pé òun gan ni òun sọ pé kókó àwọn èèyàn ló ní kókó relationship ẹ̀, because ẹnìyẹn abuse ẹ̀, gbogbo obìnrin ló máa ń abuse Ṣọlá, ẹnìyẹn abuse ẹ̀, kíníkan kíníkan, ó máa ń love this and that. Wọ́n sábà ń paint pé Ṣọlá ní victim, just like now òun ló di victim sí i. So mo wá July yẹn, mo wá sọ fún pé bí mo ṣe lọ sọ́dẹ̀ tí mo wá wo fóònù ẹ̀, Mo wá rí i pé òun àti ilé ẹni tó sọ pé àwọn ò sí papọ̀ mọ́ kinní kan, wọ́n ní kó má bá sọ̀rọ̀, like òun ò bá sọ̀rọ̀ mọ́, tó bá bá sọ̀rọ̀, nǹkan tí ò dá máa ṣẹlẹ̀ sí i. Lọ́tọ̀ bú story tí Royal sọ. The next mo wá rí i pé, ah, òun àtẹni yìí ti sọ̀rọ̀ ní ìgbà tó bí before relationship tó ní àbí after yẹn, but kò ń ṣe ìgbà tèmi àti ẹ̀ ti ń sọ̀rọ̀. But those chats, kò ń ṣe pé bóyá chat pé èèyàn tó yàn jọ, èmi náà ṣàbímọ, mi àti bàbá ọmọ mi ń sọ̀rọ̀ àfẹ́ra mọ́, but àwọn nǹkan tèmi ń rí bíi pé kéèyàn máa dóra èèyàn lórí chat, pé èèyàn téèyàn sọ̀rọ̀ ọmọ kíní yóò jọra wọn. Mo ṣáà gbé fóònù lẹ̀ pé wo mi ì ṣe mọ́, mo ṣáà kúrò ńbẹ̀. The next thing, mo ń lọ, mo wà nínú train, Royal pè mí ni, "Ah, kí ló ṣẹlẹ̀?" Mo ní, "A kò sí, everything wà okay." Ah, mo fi ń lọ, mo ní, "Ah, mo ti kúrò, mo ti kúrò níbi wedding, mo ti ń lọ." Mo ní, ah, ó ṣáà fẹ́ kí n sọ̀rọ̀, but mi ì sọ anything. Ẹni pè mí padà nìyẹn. Ah, kí ló ń ṣẹlẹ̀? Oṣólàdì ń sunkún sí ni, ó ń ṣe kinní kan. Mo ní, ẹ̀rẹ́, kí ló ṣe tó ń sunkún?
Hallelujah.
Kí ló ṣe tó ń sunkún? Lórí àìsí sọ fún pé mo ti end relationship, pé mi ṣe mọ́, ó ń sunkún. Mo ní, well, òun dẹ̀ ti sọ fún kò ń gbọ́rọ̀ kinní kan. Èmi rí àbẹ́yàn gidi tó jẹ́ ọ̀rẹ́ tèmi tí ó lè ṣèkà fẹ́mi. Mo ní, à, ikọ̀ ẹni tó sọ fún mi pé wọn ò sọ̀rọ̀ mọ́ kinní kan, pé èmi wò pé is a lie, because the kind of èmi rí chat, ah, kí ló máa ṣe bẹ́ẹ̀, bọ̀dá yóò ń gbọ́rọ̀, bọ̀dá ẹni yẹn tún ti fògùn mú ni, báyìí ló ṣe tún bá chat kìnìún kan kìnìún kan. Ó máa pè mí padà, ó máa pè mí padà lórí ọ̀rọ̀ yẹn. Lórí ọ̀pẹ̀ mi lórí ọ̀rọ̀ yẹn, ó padà pè mí o, ó padà sọ̀rọ̀, but ó avoid ọ̀rọ̀ yẹn, but ó wá tún cook so many things. No, àǹtí àtún àǹtí ẹ̀mí, ẹ ti pray, ẹ má bẹ̀rù, bóyá àkọ́tẹ́ ti go through ní this and that, ẹ má bẹ̀rù, mi lè ṣèkà fún yín. Tó bá fẹ́ ṣe nǹkan tó dáa fún yín, ah, mo máa tan candle fún, kò lè ṣe bẹ́ẹ̀, èmi máa wà ń bí mi lè méyàn tó máa ṣèkà fún yín, this and that. Ọ̀bọ̀ yìí, mo ní message, in fact, ó yẹ kí n ka message ti July yẹn tó kọ rẹpẹtẹ pé, ah, nítorí pé òun kàn fẹ́ bọ́mọ sọ̀rọ̀, èyí ọmọ ni kò rí bẹ́ẹ̀. Message yẹn kò ṣègbà tá a mọ́ra wa kìíní kan. Wọ́n ṣáà tún manipulate situation yẹn. So every step of the way, yóò rà wà ń bẹ̀. Kò ìjọ tí bàbá ẹ̀ máa rí mi for the on the 23rd, kí tẹ tó bẹ́ sí ti July yẹn, 23rd yẹn tí mo wá bá sọ̀rọ̀, tí mo ní pé mi ní interest mọ́, ẹ wá sọ fún mi pé kí ni reason by 26 Royal àti bọ̀bọ̀ ẹ̀, mo fẹ́ meet bọ̀bọ̀ ẹ̀ for the first time, Royal àti bọ̀bọ̀ ẹ̀ náà wá jọ wá, kí ni reason? Àwọn èèyàn ní kò sí spiritual, kò sí kankan. The next thing, this thing continue like that. By that July, I ended, they managed to manipulate again, and I think they were even on the phone, because I later saw some screenshots on the phone that took from him that they will be talking. They were just both in my head. At some point, even August guys still tried to come out. So it got to a stage tí wọ́n á gbọ́ pé Ṣọlá ní èèyàn kan, bóyá èèyàn tó mọ Royal náà ni wọ́n ṣáà náà jà lórí TikTok pé àti Ṣọlá pé God, every time I've tried to leave the relationship one way or the other, even there was a time June, September, a sọ̀rọ̀ for like a week, ojú òpó ti tán nìyẹn. Ó kàn decide láti máa, òun ló máa ń fi fóònù lé mi káàkiri, kò dẹ̀ pè mí, dẹ̀ ti rí i pé èèyàn tí ó pè mí, kí ni mo máa pè fún wọn? So me, I didn't call over a week. The next thing, ó kàn wá kanlẹ̀kùn mi. Ọjọ́ yẹn mo tẹ̀ sí ń pè gan pé èmi kọ́. Ọjọ́ yẹn mo wá message ẹ̀ pé, ah, mo need owó fún gan. Mo ti notice pé ó dàbí pé ẹni yìí ó ti gbà kan tó fẹ́ gbà, so lẹ́ jẹ́ kí n fi style gbowó mi padà. Mo wá message ẹ̀ pé, àjọ, mo need kó yá mi ní overdraft ẹ̀ kí n sáré fi san àwọn direct debit 1,500 ní gbogbo direct debit yẹn. Wọn ò tètè sanwó mi, tó bá sanwó mi, máa fún ẹ padà.
Ṣé ọpọlọpọ mẹ́ńtà yẹn náà lẹ fi ń play game gbogbo ilé náà pẹ̀lú wọn?
Yes o.
Wọn ò jọ mọ̀. Imagine.
Yes o. So ó wá ní 900 ní overdraft òun tó kù. Royal wá ní pé ó wá sọ pé òun máa sọ fún Royal. Mo wá ní èmi ni mo wá sọ fún Royal pé kó sọ fún Royal pé kó yá náà, pé èmi ti mọ̀ pé Royal kúkú ló mú ẹ wá, ẹjọ́ mọ̀ sí mi, so jẹ́ ẹni tuntun bá lè gbà. So ó wá sọ fún Royal. At that time, mò ń pè, kò gbé call. Ó wá message mi. Mo wá ní by 12 ní over direct debit yẹn máa jáde, tí mi bá ti fowó sí account by 12, wọ́n máa charge mi. So mo ní mo wá pe Royal fúnra mi pé, ah, Ṣọlá lóun ti bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ó ní ẹ ó ti bá ń sọ̀rọ̀ pé ẹ mo fẹ́ sọ direct debit. Mo ní yes, pé ó ní èlò ló pé 600, because mo sọ fún pé 1,500 ní gbogbo, ó dẹ̀ send 900 sí mi nínú overdraft ẹ̀. Wọ́n á ní pé 600. Royal dẹ̀ send 600 rẹ̀. Mo ti mọ Royal láti 2024.
June. How come tó jẹ́ pé mi ìyá kọ́bọ̀ lọ́wọ́ Royal rí, tí Royal wá sí live tó ní pé mo èmi ń yáwó lọ́wọ́ òun láti 2024 tí mo ti mọ̀, mi ìyá kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀rù, tó wá sọ pé mi yáwó, èmi jẹun lówó ni. Ó ọ̀rẹ́ ẹ̀ ló sọ fún pé kó yẹn fún, ó dẹ̀ fún mi 600 yẹn. So by the next thing, that same day, mi mọ̀ pé mo ṣe ń pè tí ò gbé kọ́ yẹn, èmi jẹ́ ń pè torí owó yẹn ni pé, ah, since tó ti bá mi sọ, jẹ́ kí n gba nǹkan tí màá gbà. The next day, ó tún wá kanlẹ̀kùn mi ni. Kò sọ fún mi pé bí mo ṣe ń pè àṣẹ ń bọ̀ lọ́dọ̀ mi ni, kò fẹ́ kí n mọ̀. The next thing, kí ló yẹ kí n ṣe? Tó yẹ kí n tilẹ̀kùn mọ́ lórí, kí n gbálẹ̀kùn mọ́ lójú ni bọ̀, mo tún ṣílẹ̀kùn fún un. So by the time tí mo end relationship pátápátá, I had to now be mo ní láti wá strategize pé this thing I won't be able to come out of, because at this point I've heard a lot of things. Ọjọ́ tó tún wá sọ fún mi pé ẹ ah, sọ̀rọ̀ torí pé mi ò ní ìdí èèyàn tó wá bá mi sanwó lé, àbí mi ní ìdí èèyàn tó máa fún mi lówó oúnjẹ lèmi ò ṣe pé òun. Mo ní, ah, ìwọ ló ó àjà àta, ìwọ ló sọ pé ó máa pè mí ní last time tá a sọ̀rọ̀ last, òun ṣe kan lọ́wọ́, o ò dẹ̀ pè mí, ṣé kí n máa fi fóònù lé ẹ káàkiri ni? At that point, mo ti rí i pé ó ń try láti ṣe silent treatment. Mo sọ pé, ah, mo mọ̀ type ẹ, o ò lè dà mí lórí rú, so I'm not interested. So at that point, mo ti already see clearly, but the fact pé ó tún wá padà wá, ó wá wá all announce yẹn. So and I realized that, you know what, if I want to get out of this relationship, I need to find a way to get out. Mo wá gbọ́ pé lóun fẹ́ ẹ téèyàn kan bá tí girlfriend ẹ̀ bá jà lórí TikTok. At that point, èmi rò pé mi gan mo set kìíní yẹn up ní àṣẹ Royal gangan, because àwọn other things ti ṣẹlẹ̀ pẹ̀lú one other person mi tiẹ̀ fẹ́ go lọ that side of the story. So Royal ti rí pé the fact pé mo ti mọ̀ sí kìíní yẹn, they will not be able to play that game well. He needs to get me out of the picture. Ó dẹ̀ ti ń sọ fún Ṣọ́lá pé kó má bá mi sọ̀rọ̀ mọ́, pé mo ti ká nǹkan tó fẹ́ kí n ṣe mi níṣẹ́ and all that. And then the next thing, èmi wá lọ sórí TikTok, mo ṣá lọ àtàrùn síra wọn, èmi àtẹnìyàn and all that. Èmi àtẹnìyàn, mo ní láti pẹ́ ẹnìyàn gan lẹ́yìn later. Ìyẹn pè mí gan, apologize. Mo ní má worry, ó ṣe mí favour ni. This same mama lẹ̀ tó ń pariwo káàkiri lọ́jọ́ yẹn, mo ní má worry, nǹkan tó ṣẹlẹ̀ yìí, mi ì ṣàfẹ́ sọ any business nígbà nígbà. Mo ṣáà pé à, ìjà tí ẹ rò pé ó ṣẹlẹ̀ tí ẹ má worry, I've done myself a favour, don't worry. So later, because me and my friend we plan that nǹkan tí mo gbọ́ lélẹ̀ o, mi ì lè sọ exactly mo ṣe gbọ́ kíní yẹn because I don't want to be revealing everything online. So the next thing, mo wá ń dúró pé èèyàn tó ní tí n bá jẹ́ òun máa break up. One day, 2 day, kò bá mi sọ̀rọ̀, kò break up. So by the time tó máa bá mi sọ̀rọ̀, ẹ mo ń drive, ẹ ká ó dákẹ́ sórí fún mo ní wò jẹ́ ká sọ̀rọ̀ tí n bá dé. No, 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 kí n dúró sórí phone, tí n bá délé, a máa sọ̀rọ̀. Mo ní, well, you can get off the phone, I like to play music. When I get home, we can talk. Ó ṣàfẹ́ máa argue. Mo ní mi ò fẹ́ argue, mi ò fẹ́ jà. So all this thing is even getting too much, up and down, always arguing about your calling, you're not calling, you're calling when I'm sleeping is I'm tired. Mo ṣáà tún délé, fóònù yẹn wá cut. Mo ṣe message nìyẹn, ẹ èmi ignore, èmi cut fún wọn létí. That's when I now left a voice note. I said, "You know what, I'm tired," because at this I been waiting for 2 days pé mo ti lọ jà, break up, oh, break, okay, èmi ò tiẹ̀ wá ṣe mọ́. I'm tired, I don't want this again, and don't even bother coming, because ó ti ṣe like several times, show up unannounced. Don't bother coming, I'm going to embarrass you if you do. I'm done. So at that time, mo dẹ̀ pé dà pé ìyẹn gan ò ní wà enough. So I now still had to call one of my family members pé ẹ̀wọ̀, ẹ bá ń pe nọ́mbà yìí, pé ẹ pé kó tiẹ̀ fi mí lọ́rùn lẹ̀. By the time tán pè gan, Royal wà lẹ́gbẹ̀ẹ́. Royal ń sọ fẹ́ni yẹn pé ẹ má dá a lóhùn, wọ́n máa tó parí ẹ̀, wọ́n máa tó ṣe kíní kan, ẹ má dá a sí bẹ́ẹ̀ ni. Wọ́n ní no, from the start mi support relationship yìí. Now she says you want a space, just leave her alone. Maybe you guys can talk, but don't call her, don't go to her.
Lọ́wọ́n àti Royal jọ ń gbélé ni.
Wọn jọ gélé bọ́, ọjọ́ máa ń wà pọ̀. Tí ó bá ti wà ní iṣẹ́ níbẹ̀, ó máa wà ní Royal. They are always together. So there was nothing that was going on. Gbogbo àti èmi àti ẹni break up yẹn kan tí mò ń try láti send the nǹkan, Royal wà ń bẹ, Royal pretend wípé kò mọ̀, and Royal was busy talking. So from A to Z, Royal was there. How he ended, he was there. And then at that point, he was now lying that, oh, òun kàn introduce me síbẹ̀. That time tí mo ti pe Royal pé ẹni yìí o, intention tó ní lélẹ̀ mi fẹ́ ṣe mọ́, tó bá jẹ́ pé kò ní mo ti ṣe, wọ́n á sọ pé, "Ah, okay, follow your mind, leave it."
But no.
Àánú bóyá ó ti pray sí i tó wò ó pé Ọlọ́run sọ pọ́nà ṣì wà.
Ó sọ story, ó lóun ti pray sí pé táwọn àwọn wòlíì míì tán bá sọ pé kò rí bẹ́ẹ̀, tí tòun àwọn èèyàn máa ríran sáwọn èèyàn máa ṣe marry for 10 years, pé so ó tún sọ story wòlíì kan tó ní ọba ò ní dé nínú Bible, àwọn nǹkan tó lọ́ba máa dé. Like mo ní fídíò tó jẹ́ pé a sọ̀rọ̀ tìgbà tí another time tí mo tún raise concern pé no, this thing is tó tún oríṣi. Mo play fídíò yẹn náà online, gbogbo wọn, gbogbo àwọn tó ń dájọ́ yìí gbọ́ kínní yẹn gbà yẹn. It's a long story. Several times wọ́n láti push mi tó bá yẹ pé ó come out of it ni, but the minute the relationship wà rẹ̀, mo wá send message lórí àmọ́ pé gbogbo àti kínní yẹn lọ, mo message ẹ̀, kò dá mi lóhùn. Mo pè the next, mo wá sọ fún un ní kó jẹ́ kí n mọ ilé tó jẹ́ address ẹ̀ ní address méjèèjì yẹn royal. Ẹ̀gbọ́n bẹ́ẹ̀ dẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́, ó dẹ̀ fi voice note sílẹ̀ fún mi tí mò ń gbọ́ voice Ṣọlá pé à ṣé mo fẹ́ send oúnjẹ sóhun ni. Ó ń pretend, ó dẹ̀ mọ̀ pé èmi àti Royal ti break up, ìyẹn wà lẹ́gbẹ̀ẹ́, ó fi message hàn ó pé mo fẹ́ send ẹ̀kọ́ ẹ̀ tó wà lọ́dọ̀ mi pé I don't want anything to do, kó má wà mí wá, just stay away. Orí àwa pretend pé ṣé mi fẹ́ send ọbẹ̀, so èmi náà wá pretend lórí kìnìyàn pé yeah, mo fẹ́ send ọbẹ̀ sí ẹni, because at this point mo ti pé they are playing the game together and I'm done trusting what he's telling me. Wọ́n á sọ pé ṣé mo fẹ́ send ọbẹ̀, mo ní yeah, mo fẹ́ send ọbẹ̀ sí ẹni, just send the address so that I will know which one is the address, because boy ò fẹ́ send address because kò fẹ́ kí n send kí ni ó fẹ́ wá excuse tó mo tún máa fi wá. So that's how I identify address yẹn pé okay, I will send the stuff. At that point later, mo wá tún pé lórí pé ah, will you be pretend that you don't know what's going on? Okay o, mo wá send message lórí pé ẹ ó ṣé o, ọ̀rẹ́ ẹ̀ gba dúró owó báyìí ẹ, all this is a game, thank you o, ẹ ṣé o, Ọlọ́run rí gbogbo wa o. The next thing, Royal block mi ni o, ó block mi ni. Mo wá gbà ah, kí ni ó fa blocking? I can even read that last message out pé I've not said anything to cause blocking lórí ọ̀rọ̀ yìí, but at that time ọ̀bọ̀n yẹn ti lọ sọ fún Royal pé èmi sọ fún òun pé mi ì ṣe mọ́, mo dẹ̀ sọ pé mo máa sáré and blocking, torí ẹ̀ ní Royal ti block mi. Mo ní mo message Royal pé on the 23rd mo sọ goodbye lẹ́yìn ìgbà tó send pé ó wá bẹ̀rẹ̀ sí, ó dẹ̀ tún láwọn another tí mo bá rí àṣẹ wọ́n send message, wọ́n pretend pé he still need that information from me. So ó kò wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ pé mo máa ń pè, you know what, at this point don't even message me, mo wá sọ goodbye. The next thing, mo pè, kò gbé call. Ó yà wá ní mo wá send message pé so you didn't see my missed call since morning. Ọlọ́run á fi àbùkù wọn níwọ̀nba o. Tell your friend to send my phone if he doesn't want trouble. I don't know why he took my pants and bra. Over 13K he took from me. God is watching all of us o. I appreciate everything. Ẹ ṣé gan ni o. This is my message to Royal. That he said he didn't know anything about it. So tó yẹ pé kò mọ anything pa ẹ̀. At that point, blocking ló kàn àdúró owó yẹn. Tó yẹ pé kò mọ anything pa ẹ̀ lóòótọ́, ṣé kò yẹ kó ní ah ah, ìgbà wo lẹ exchange owó yìí? Tó sọ pé òun mọ̀gbà tí a exchange owó. He knows about everything and he know, torí pé bọ́bọ́ yìí ò lè deny ẹ̀mí sílì. Anytime máa sọ pé message mi sọ pé loan èmi lágbájá mo jẹ́ ní iye báyìí, so kò lè deny ẹ̀. Transfer dẹ̀ wà, receipt wà, so he cannot deny it. That's why he's not denying, and that's the one that you can calculate that the receipt is there. That's the one we're even calculating, not even that, not even everything.
Lánàá mo gbọ́ tán accusing pé there's no evidence anywhere. Evidence wo ni ẹ̀ ń béèrè?
Ah, Evidence, there's no evidence anywhere. Come on, worry. Nǹkan tó ẹ mọ̀, wọ́n ń try láti push mi ní gbogbo àwọn kámẹ́rà dáná náà fẹ́ kí n lọ post orí TikTok kan lè rárá arrest mi pé mò ń evidence tó ń wá nìyẹn.
Oh.
Wọ́n ń push ara wọn, wọ́n mọ̀ pé evidence wá ní kò deny pé òun jẹ mí lówó náà.
Because mo gbọ́njọ́ tí Royal tó lọ sọ́dọ̀ Royal was there, kò jẹ́ deny pé òun jẹ yín lówó truly.
Kò deny ẹ̀ anywhere, kò lè, torí pé kò lè deny ẹ̀ ní irú ọ́fíìsì lórí àgbọ̀n wọn gbà tájọ́ sọ ní orí WhatsApp. Wọ́n sọ pé ẹ ṣe wà mẹ́wàá tán ẹ̀ change owó ni ẹ sọ fún mi ẹni kó lọ sí court. Nǹkan tó ń tà láti ṣe ni pé wọ́n máa claim pé student nígbà tẹ̀ lọ sí court gan, wọ́n máa ní pé ẹni tó bá lè sọ 10 pound kó máa san monthly, wọ́n fẹ́ bowó nu jẹ́. That's what they are trying to do. That's what they are trying to do. You waste time lọ sí court and then if I want to even put CCJ on his name because he's a student, I can't do that. Because if he agreed to pay certain amounts, that might not work. So they know all the game they are playing. And now they are telling me not to come on social media so that they can go and do that to another person. At least èèyàn tó ń ṣe kinní yẹn fún lọ́wọ́ tó bá rélè tán bá manipulate ẹ̀gbà títí ẹ̀ náà bá yìí tẹ̀, ó máa padà realize pé àmúdẹ̀ rí ngbà yẹn dẹ̀ manipulate mi ni o. Àwọn bá yẹ tó fẹ́ ṣe fún another person yẹn náà máa realize.
Okay.
So basically, if they want all this to stop, let them come up with the money and maybe all this can end. So, Royal, bá ọ̀rẹ́ ẹ̀ sọ̀rọ̀. If you feel your name is being dragged, from what I've read, from what I've seen, èmi ò rò bóyá o ní ẹni orúkọ tí wọ́n lè drag.
Tẹ mo orúkọ sórí mi.
Because apparently, this looks like a scam. Àfi tá a bá fẹ́ parọ́ fúnra wa lókù. You are now.
It's a scam, not that it looks like a scam. Wọ́n scam ni. Olórí burúkú dẹ̀ ni wọ́n. Ẹ̀yin máa jókòó sí kọ́nà. Ẹ fẹ́ ẹ gbé oko yín lórí tébù. Ẹ jẹ́ kí obìnrin kó máa lọ máa ṣiṣẹ́, ẹ dẹ̀ máa gbà lọ́wọ́ ẹ̀. Scam ni o, kò ń ṣe pé it looks like a scam o. Gbogbo wọn yẹn dẹ̀ wọ́n dẹ̀ jọ ṣiṣẹ́. Ṣé wàá mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, sister? Ẹ má bínú. Ẹ má bínú pé mo já lu ọ̀rọ̀ jàre. Ṣẹ́rí ìkan lára wọn ló lọ pè kan lára báyìí máa ń ṣe nìyẹn, wọ́n máa wá pera wọn jọ, wọ́n wá máa sọ wípé, "Ah, wá help mi o, mo néyàn kan tó yẹ pé nǹkan báyìí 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 báyìí," tó dà gbogbo wọn á lè jọ jáde. Tó bá gbé ẹnu papọ̀, wọ́n á lè sọ wípé tó bá bully yín online, ẹ ní lè jáde. But nǹkan tẹ́mi fẹ́ sọ fún yín pé ẹ lè má rí owó yín gbà, ṣùgbọ́n ariwo tó ní ẹ má pa yẹn, ẹ má dá wọn lóhùn o, ẹ pariwo dáadáa, because bí ojú àwọn kan náà ṣe máa là nìyẹn nígbà tẹ́ bá pariwo. Àwọn kan, ẹ mọ̀ pé ẹ mọ̀ iye àwọn èèyàn tẹ́ ti save báyìí, ẹ lè má mọ̀. Ẹ ti save àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ ti save báyìí nísìn pẹ̀lú pé bíbọ̀tà tẹ bọ́tà wá àti gbowó yẹn lè difficult o. Ọlọ́run ló máa kó yín yọ nínú ìyẹn. Bọ̀ wípé kó sọ fún yín pé kẹ dákẹ́, kẹ báyìí máa ń sọ nìyẹn, wọ́n á ní kéèyàn dákẹ́ kó má sọ̀rọ̀, wọ́n wá máa pera wọn jọ, wọ́n á máa pera wọn jọ, wọ́n á ti fi lọ́kàn balẹ̀. Má worry, wọn ò ṣẹ̀ṣẹ̀ ń ṣe o, wọn ò ṣẹ̀ṣẹ̀ ń ṣe ariwo yẹn nìkan. But pé owó gbígbà padà yẹn, èmi ò mọ báyẹn fẹ́ ṣe yẹn o. Ẹ Pythagoras, ẹ máa sọ̀rọ̀ yín lọ, ẹ má bínú.
Wọ́n lè rówó wọn gbà káwọn tó ń support wọn náà kàn dáa kán bá ti.
Ẹ na there's no big deal. Táwọn bá fẹ́ kẹtì ẹ̀ pariwo mọ́, contact ara wọn náà 500.
Yes now.
Mo bá tẹ̀ dé 5,000 lórí sọ níbẹ̀ kọ́tọ̀ pé kí a ti sọ 5,000 yìí ná. Ẹ dẹ ẹ ń gbèjẹ èèyàn ẹ̀yìn. You people, you are poor people, you are poor, you are poor, ẹ poor, ẹ lè fi ẹ lè fi
Pàtẹ́sì ní bí ọ̀tún bá sọ nǹkan kan, wọ́n láwọn làwọn máa ń fún baby tàwọn lówó ńgbà tí mo ní kí.
Baby, ah, baby mi tó ṣú ọ̀dà kú. Ẹ ń gbèjẹ ẹni káwọn èèyàn ẹni kéèyàn má bọ́ta mọ́. Ẹ tax ara yín kẹ ṣe bẹ́ẹ̀ sọ pé ẹ má ṣe bí pé ẹ lówó ni. Ẹ dẹ̀ tax ara yín, kẹ kówó jọ, kẹ fún ẹni yìí lówó sódà kó lè dákẹ́, kó yé sọ̀rọ̀ mọ́. Poor people.
And it looks like they've even missed nínú agreement tẹ̀ ṣe, wọ́n ti miss two of the payments now, àbí? Wọ́n ti miss.
They did. They Not even collect that December one I was calling.
Wọ́n ti.
Gbogbo àti mo ń pè yẹn, ah, you know that I need to pay this bill, please, you know that I don't have plan for this, my gbogbo ìgbà yẹn náà wá ń bẹ̀rẹ̀ sí ní torture ara wọn. Òun àti lórí àwọn máa gbé message fúnra wọn, á ní èmi ń bẹ ni èmi fẹ́ fẹ́ padà ni. I was like, at that point, ibi tí mo ti wá give up nìyẹn pé, you know what, these people are just trying to still punish me. Let me just leave them. Let me just find a way to face. That was the time Royal was now calling. Mo máa gbé mi wá sí live ni, máa gbé mi wá sí live ni. So I just let them.
A ti wà life báyìí sí i, so ọ̀rọ̀ dẹ̀ ti wà The open, kò sí nǹkan tí ó dẹ̀ fẹ́ ṣẹlẹ̀ mọ́.
Àbí wọ́n dẹ̀ ti wá ní kí n kúrò.
You keep talking until they decide to either get the money or they come out and ó kọ́ wá sọ gbogbo nǹkan táwọn náà ṣe níta, gbogbo bọ́yẹ ṣe scam yìí, because àmọ́ ń try láti ṣe ọ̀rọ̀ yẹn kò sọ ni.
Yeah, ẹ má bínú sá, nǹkan tèmi tiẹ̀ tán ní pé mò ń pariwo Royal, mò ń pariwo Royal.
Torí gbogbo pátá tó gbà wọlé sí yín lára.
Me, I'm putting it to Royal pé this is what he does, and he wanted to do this to me directly, but I did not fall for it because Royal work all the throughout the time he was in Preston, he did not do any work, he did not have any job, and he's paying rent. He's not living in a shared house, he's paying bills, and then he's living in London now. He only does 20 hours in London.
Ọ̀rọ̀ bẹ́ẹ̀ ló ń ṣiṣẹ́ Ọlọ́run ẹni kò níṣẹ́, ó ń ṣiṣẹ́ Olúwa náà.
Social Olúwa tó ń ṣe náà kan tó wọ̀ ẹ́. Wọ́n dẹ̀ ní TikTok kan, ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe TikTok ní UK, ẹ jọ̀ọ́, ṣé owó yẹn pọ̀ tó yẹn so that ẹ put me through so that maybe I will raise money. Let me know how I can do this TikTok to be making so much money, abeg.
Ẹ máa lọ kọ́ṣẹ́ lọ́wọ́ Royal dáadáa ni, ẹ máa ẹ̀yin náà máa gbómi jáde, ẹ máa bẹ̀rẹ̀ ẹ ti ríran inú rùn àwọn kan Kí program yìí tó end, inú wọn máa lọ and all that. Kẹ́ tó mọ̀, àwọn èèyàn á wá sínú inbox yín, wọ́n á fowó sílẹ̀.
Bá jẹ́ good Máa ń tọ́ ń sọ̀rọ̀ yẹn náà, àwọn náà good nù pásítọ̀. Tẹ bá jọ package ẹ̀ dáadáa, wọ́n lè change orúkọ. Ẹ̀yìn á máa ṣe interpreter, ṣèbí Royal náà ní interpreter obìnrin, àwọn á máa give prophecy.
So kò sí bí Royal ṣe lè wẹra ẹ̀mọ́ kúrò nínú ọ̀rọ̀ yìí. I just wanted to make that point so that people listening, they won't feel like Akile tó mention Royal. Royal is as involved as Jolad in this case. He is as
It's Sholad. Sholad.
Sholad, okay, he is as involved, as guilty as Sholad. In fact, if you would, tá bá máa fẹ ojú ọ̀rọ̀ yìí dáadáa, more like Royal is the mastermind.
Wọ́n lọ ṣẹ́ àǹtí yìí ni òun ló gbéṣẹ́ àǹtí yìí sílẹ̀.
Yeah, Royal is the mastermind of this scam.
Wọ́n lọ ṣẹ́ wọn ni.
So if people are not happy that they are calling his name, bóyá àwọn fans and all that, what they can do is just contribute the money, pay this young lady, kẹjẹ kó máa bá tiwọn lọ, káwọn náà máa bá tiwọn lọ.
Àìsà kalẹ́.
Àwọn ọmọ tí ẹ kalẹ̀.
Sister Yẹmi, ẹ kalẹ́, ẹ má bínú. Ó dàbí ẹni pé mo gbọ́ lọ́jọ́ tẹ kọ́kọ́ sọ̀rọ̀ tẹ sọ wípé Royal gan ti ó ti ń flirt pẹ̀lú yín before kó tó di pé ó introduce bọ̀dá yẹn sí yín. Am I right? Am I correct?
Yeah, that's what I said because then, like I said, and I've repeated myself several times, even in my video, I on life like this, I can mention different people that if I go to even George Risi, I'll be like George Risi Lami. So on Royal Life when it started, we would joke, sugar mommy, this we play Amasawa, don't want play game, ka toast tarawa, even with other people. So we play like that. So when he's messaging me on Green App, I thought it's that joke because I one brother tó máa ń bá mi ṣeré bẹ́ẹ̀ yẹn. So me, I didn't take it serious. It was now the way he reacted. He reacted when this thing happened. January, and I went through the chat. Pé ah ah, ṣé mo ṣe nìyí ni? Ìgbà tí mo tún pé èèyàn tó fẹ́ mediate pé kán sanwó, ta tún ṣe meeting, tó ṣe fẹ́ agree by Royal sọ̀rọ̀ from the start o. Wọ́n ṣe fẹ́ agree pé ó máa san 200 by Royal dá gbogbo ẹ̀rú ni. Pé kílẹ̀ sọ̀rọ̀ fún gan, ṣe wàá mẹ́wàá tó gbowó ni ẹni kó lọ sí court. Ah, mo rò pé why is he doing this? You're the one that keep pushing me into this. So now I was like, maybe mo ti bu ẹnu mi dẹ̀ mú pé ah, àbí mo ti ṣe, àbí kí ni mo wá go through chat wa from A to Z látìgbà tí mo ti mọ̀. And when I was having that chat, I was thinking it's the same banter we have online. Even there was this another curator tí máa tán tíyàwó wọn máa wà bẹ́ẹ̀ tí màmá sọ fún wọn pé ah, èmi ni sugar daddy, èmi nìyàwó kejì náà, àmàmà ṣeré bẹ́ẹ̀ yẹn. So when it come to my WhatsApp and start sending some message, mo tún máa reply gan pé Aroya, you play too much, things like that. So me, I thought it was a joke, but now gbà tẹ́mi wá rí
Òun dẹ̀ fẹ́ lá yín lóòótọ́ ni.
Ó ti yé yín, Mr.
gbogbo tí mo wá rí gbogbo pattern, gbà tí mo wá fẹ́ Ṣọláàdì yẹn, Ṣọláàdì máa sọ everything, gbogbo ṣe ń run pattern, tèmi náà wá rí like every location different, àwọn ọmọ oríṣi, gbogbo bó ṣe ń máa wò pé okay, mo wá bẹ̀rẹ̀ sí ka message yẹn with another meaning pé okay, gbogbo eléyìí tèmi rò pé eré ni, I just didn't fell for it.
Paita.
So kò ríṣẹ́ yẹn ṣe ló jẹ́ kó gbé ẹni yìí wá.
Ọlọ́run ni òfin lé lọ́wọ́ láti là.
But now they are now twisting the story. And I even one time I did life, I was reading me and Royal chat from A to Z. I read it halfway. These people kept coming, attacking. That day they had to even send someone I respected to come and tell me to end the life. Because I was like, I'm going to read this chat from A to Z. So that tell me who is toasting who here. So now Royal is now saying pé èmi nǹkan tó gbé wá lánàá nìyẹn sí pé èmi ni mo fẹ́ fẹ́. I was just laughing pé èmi àwẹ̀.
Gbogbo yẹn ò tiẹ̀ matter. Let them pay the money and we all call it a day.
But tó bá yẹ pé mo believe pé ó ń toast mi gbà yẹn ni, mi ì tiẹ̀ ní ever, mi ò lè introduce, ò lè toast mi rí kí n má gbà fẹ́ kó wá introduce mi sọ̀rọ̀. I will never accept such. Never.
Gbogbo ẹni tó bá sọ fún yín pé wọn ò gbá yín, wọ́n gbá yín ni.
So ẹ má jẹ́ kí.
Ó Mr. Paita, máa sọ̀rọ̀ yìí lọ sà.
Ẹ náà mo tiẹ̀ fẹ́ fún Sister Yemi ní closure for the night ni pé don't let them bully you to silence. Don't let them do that. They will try other tricks. Ọtí rí pẹ́ tí mo trick ele. Other things will come. They will come in thousands. You just keep saying your truth.
Demanding for your money. It's your hard-earned money. Kò ṣe ẹ ṣiṣẹ́, wọn ò ṣiṣẹ́ owó sí yín lọ́wọ́. So tó bá, in fact, I'm still of the opinion that even after paying the money, if you still feel like talking, if you feel the talking will make you feel better about your situation.
No, once they pay my money, I don't even have time for this. Once they pay my money, I stop talking. Owó lè shut me up.
So good for them that they have a good person dealing with they're dealing with here. So let them pay you their money, your money.
Owó lè shut me up. Wọ́n á fún mi lówó báyìí, mo máa dákẹ́ ni straight up.
The question tèmi fẹ́ béèrè ni pé so we have
This is extortion.
Up àbí owó yẹn máa heal ní up, Sayemi.
women tó
As in, tí máa lọ fún máa lọ holiday.
Fún gbogbo, yes, therapy gbogbo ẹ̀yà. Ẹ ṣe jàre. Star Cindy, ẹ sọ̀rọ̀.
So a ní àwọn obìnrin tó ń support irú àwọn ọkùnrin báyìí, tẹ́ ń support ọkùnrin pé kó máa gbá obìnrin kiri. Ṣé ká sọ wípé kọ́lọ́hún kó pèsè irú àwọn ọkùnrin náà sínú ayé àwọn tó súnmọ́ yín ni?
Cindy, ó wà o, ó wà o. Àwọn obìnrin tó ń sọ̀tọ̀ yà, ó wà lórí platform.
Ó wà.
Sister
Eh,
David.
Cindy, Sister Cindy, have you heard of the word men are the perpetrator, but women are the enabler? When, yeah. So if a man has a problem with a woman and he wants to bring that woman down, he uses another woman. It is always women that are used.
So ọkùnrin gbá obìnrin rather than kí gbogbo èèyàn bọ́ síta kan pariwo wípé àyè tẹ́ ṣe yìí ò dáa, ẹ̀yin kan wá ń support àwọn wẹ́ṣá.
Yeah, no,
Ṣe báwọn kan náà lọ jáde fún Wálé àbí àwọn kan lọ jáde fún ẹ wo antecedent yìí ò dáa, a gbọ́dọ̀ gbẹ́nu lé ẹ ṣàjà máa wòran.
Ẹ pẹ̀lẹ́, Sister Yemi. Ọlọ́run á jẹ́ kẹ́ rówó yín gbà. But me, I just want you to know that àtẹni tó àtàlárinà àtẹni tó jẹ́ kẹ́ mọ̀, alárinà yẹn ti mọ̀ yín dáadáa dáadáa, ó ti mọ weak point yín, ó ti mọ nǹkan tẹ́ ẹ tó.
Alá ẹ jẹ́ mọ nǹkan tí mo padà realize gan ni alárinà rò pé mo lówó lọ́wọ́ gan ni mi lówó mi ẹ mọ̀ pé téèyàn bá save téèyàn bá save number wàá máa rí.
Of course. Ẹ mọ̀ pé gifter ni ẹ báyìí náà sọ pé gifter ni.
Mi tí ẹ ń ṣe gifter, no, mo ń ṣe gifter kí ni instead kí n fún yàn lówó gan lórí tí èmi tí máa rò pé èmi máa manage ni pé ah, TikTok máa gbaṣẹ́ ilé máa gbaṣẹ́.
Bọ́ bọ́ ẹni royà máa ń pè yín tó bá ti fẹ́ fún yàn, tó bá ti fẹ́ ṣe nǹkan fáwọn èèyàn, tó bá ti fẹ́ fáwọn èèyàn lówó, máa pè yín lórí fóònù pé ó yá o, àǹtí Yẹmi, ó yẹ wá dá sí o, àbí?
Yeah, and I support tó bá ti bá ti gbọ́ story single mother tí bá ti gbọ́ story pé bóyá single mother, those are the stories that touch me.
Ẹhẹ́n. Ṣé rí pé mo mọ̀, ṣé rí pé mo mọ̀ yín, mo mọ̀ yín sẹ́ẹ̀.
I did. There's been occasion like that, but èmi believe pé ó ti rí WhatsApp gbogbo fake life tí máa ń post lórí WhatsApp status tí mi post lórí TikTok.
Oh.
Bá tẹ̀ lọ́rẹ́ mi jáde so.
We go dey
Sister Cindy ti bẹ̀rẹ̀.
We go dey believe social media.
Wọ́n ti ní páwọn ti rí ìyàwó Tinubu.
Well,
Wọn ò mọ̀ pé yín gan pákéjì ara yín.
Mo ń practice lórí WhatsApp ni o.
Wọ́n ti rá lákìjà, ó ga. You go dey fall for social media.
Káwọn ẹ̀yin náà reduce the fake life yín o.
Orí WhatsApp ló wà, mi kì í gbé dé TikTok. Orí WhatsApp ni. Tẹ bá rí mi lórí TikTok, àwọn aṣọ tó ti yá ni mo máa ń wọ̀ lórí
Ọlọ́run
Àti
TikTok according to them.
tó rí Ọlọ́run ọlá ìṣẹ́tẹ̀tì yẹn fọ́ ni.
Prof, she's very she's very very real, Prof.
Wọn ò mọ̀ pé filter ló ń bo Filter ló ń bo àṣírí gbogbo wa.
Ọlọ́run. Very fake life.
Á ti package àṣìlẹ̀.
Mo ti gbọ́, mo
Má jẹ́
Wọ́n á ti rò pé bóyá
ti gbọ́, mo ti gbọ́.
pákéjì jà.
Àìmọye freckles àti stretch mark. Mo sorry gan. Ẹ má bínú, ẹ má worry. Lọ́wọ́ fọpọ̀ rọ́pò.
Ọkùnrin ń fẹ́ nǹkan. Tá bá ti fi fíltà ṣe wọ́n báyìí, wọ́n máa fọ́ tán ni.
Wọn ò mọ nǹkan kan. You don't know nothing. I'm gonna show you something.
Ẹ dúró Ẹ dúró síbẹ̀, ṣáwa náà ló fítà tiwa ni. Ìyẹn ni ẹ máa sọ.
So I just lónìí. Okay.
Ah, ó ṣe last week ni èèyàn kan ní, ah, wọ́n ti abuse filter o.
Sayemi, ẹ má worry.
Mo jẹ́ rí kíkà filter yẹn jẹ́ sáré ká kúrò lójú èèyàn yìí, èèyàn yẹn jẹ́ dàbí great grandmother mi. Ah, ọmọ. Nothing Musa no go see for kí ló máa ń pè. Sayemi, ẹ sọ̀rọ̀, ẹ wò, tẹ bá ti sọ, a máa stream yín.
God is your strength o.
Tẹ bá sọ, tẹ bá fẹ́ dá sọ lọ́dọ̀ yín, à á stream yín, à á gbọ́. Tẹ bá fẹ́ sọ níbi táwọn èèyàn ti máa bá yín dàpárá, tẹ ti máa feel relieved, come here anytime.
Ẹ sọ̀rọ̀ o, ẹ má jẹ́ kán shut yín up, kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ má worry, I want to kí victimize èèyàn bíbá you will listen here. If you need listening ears.
Ìdí má jò bàjẹ́, ìdí má jò bàjẹ́ làwa wà o.
Question tèmi tẹ̀ fẹ́ kán bá mi, question tèmi tẹ̀ fẹ́ kán bá mi bi èèyàn tó ń try láti yọ kúrò ní equation yìí ni pé, okay, gbà tí o ò mọ̀ pé wọ́n yáwó lọ́wọ́ ara wọn, tó dẹ̀ wá message ẹ ló message yìí, what did you do? What step did you take? Ìwọ tó ń tì lẹ́yìn pé kó máa lọ òun wẹ̀yìn ẹ̀, kí ló wá? How did you make sure that she can get her money?
See, ẹ jẹ́ bá yín answer question yẹn.
That's that question.
If truly this guy, tó bá yẹn pé lóòótọ́ ló jẹ́ man of God or anything close to God as you know God, by now ẹ̀yin ló yẹ kẹ́ máa bẹ̀ ń pé, ah, èyí tó ṣe fún bọ̀bọ̀ yẹn ti tó. Òun ló yẹ kó máa faraya ń pé, ah, bọ̀bọ̀ yóò máa spoil name mi. Èmi dẹ̀ introduce yẹn sí lady yìí. He should be going out of his way to put that guy in jail, to put that guy into trouble. Okay, for what you have done, I won't let you go. That is what he should be doing. Tó bá kó tiẹ̀ máa mọ̀ ìrírí rárá, ó kàn jẹ́ pé man of God lásán ni ló dẹ̀ gbọ́rú case yẹn, ló dẹ̀ sọ fún. He should be trying to get that money for you by any means possible. But that is not doing it says a lot about irú èèyàn tó ń fúnra ẹ̀ jẹ́. So nobody should try and exonerate or try and absolve what's his name again, Royal, from this whole case. He's as involved. He's neck deep in this case.
Wọ́n dẹ̀ sọ wípé òun kò sí nǹkan tó kàn ń bẹ́ẹ̀, the fact pé mo mórúkọ ẹ̀ sẹ́nu, mo fẹ́ forúkọ ẹ̀ gbowó ni. Do I even have to come out to start with? Ìgbà tí mo ta tún fẹ́ reach àgbẹ̀, nǹkan tó dùn mí jù ni pé we about I still went out of my way to call other people that I believe can talk to Royal. A tún fẹ́ reach agreement. Royal sọ̀rọ̀ bá ṣe ń sọ̀rọ̀ tó lórí WhatsApp yẹn. The minute I fẹ́ reach agreement, ó da gbogbo ẹ̀rú mi. The next thing, èèyàn tí mo pè wá kán wá ṣe mídíò náà, káwọn àwọn nìkan kọ́ ni àwọn máa sọ̀rọ̀. Ó yá, Madam Mimi, ẹ̀yin náà sọ. Mo máa rí Madam Mimi ní, ah, àwọn short of words, Madam Mimi ò lè sọ̀rọ̀. And the next thing, Royal dẹ̀ já kúrò lórí call, Ṣọlá já kúrò lórí call. The next, Madam Mimi kàn bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ ni, ah, Yemi Dems, ah, ní sùúrù, ò bá ti gbà. Ah, I've never seen that kind of hypocrisy in my life. I was like, okay, ẹ jọ̀ọ́, ẹ tún bá wa add wọn sí call. Mo ti gbà, ṣé bí mo fẹ́ gba 240, 260 something yẹn ní 200. Okay, mo ti gbà. Ah, wọn lè wá sórí, wọn wá message ara wọn, wọn lè wá sórí call o, wọn ní wá o. Ìké ọ̀dà bọ̀dá náà sọ ká wọn ní wá, wọn ní wá sórí call. Ó mọ bó ṣe máa ń rí lọ́ba sọ̀rọ̀. Mo sọ fún ẹ pé tí nǹkan tá a dàgbà tó bá ti tẹ́ lọ́rùn, take care up. O ṣáà mọ̀ pé student tó fi yá lówó lórí tó fi yá lówó, ṣáà mọ̀ pé student ni. Ẹ máa gbà mí o, ṣé student ni kò mọ̀ pé òun máa sanwó? Meanwhile, Royal náà ló mú wá fẹ́yàn tó gbé wá sí ìbáyìí, èèyàn tí ò lówó tó wá ṣe 4 years undergraduate course, 15K per year, tó dẹ̀ ti san last. Tẹ́ mọ̀ pé it's not just me tọ́nà sọ pé 20 hours nìkan ló lè ṣe. And Royal knows everything. Gbogbo èèyàn tó ti fẹ́, ó mọ̀ pé kò ní good intention, ó mọ plan tán ní.
Ó kò ṣetán àti ṣe 4 years yẹn náà. Àwọn irú escape route tó fẹ́ lò náà ni kó wáyàn má rí i, kó wáyàn bọ̀ sórí visa ẹ̀, ibi tó máa ti escape náà nìyẹn. Òun ni ọ̀dẹ̀ rí nǹkan tó máa dùn wọ́n náà nìyẹn pé wọn ọ̀rẹ́ yìí lò délẹ̀ báyìí.
That was one of the annoyance. Ó dẹ̀ sọ fún wọn, wọn kì í fowó, wọn kì í fi ìwé gbàwé, I mean, ìwé gba owó ní báǹkì o, but tí ẹ̀tàn yìí ló máa ń damage àwọn èèyàn. Tó bá jẹ́ pé ìwé lẹ̀ ń wá ẹ̀sọ́, tó bá jẹ́ pé owó lẹ̀ ń wá ẹ̀sọ́, tó bá jẹ́ pé ìfẹ́ lẹ̀ ń wá ẹ̀sọ́, don't deceive people. And this is why àwọn èèyàn, everybody is now scared, because this thing is happening a lot. Àwọn èèyàn míì, àwọn èèyàn tó ti wá bá mi sọ lórí láìpẹ́, àwọn understand, they've been through the same thing. Gbàtẹ́ bá ti wá gbàwé tán lẹ máa wá rí i pé ìwà ènìyàn ò dáa. Okay, nsìn wọ́n ní mo I did this, I did that, èèyàn burúkú ni mí. Gbogbo ìgbà tí mò ń sọ pé mi ì ṣe mo wáyé tó rí i pé èèyàn burúkú ni mí at that time. Gbogbo ìfẹ́ gbóná tó wá ní, tí n bá káwọn message kan fún yín, ẹ máa wò pé, ah, àwọn ìfẹ́ gbóná tó ní, ìfẹ́ yẹn wá disappear nígbà tó rí i pé mi ì ready àti làdílẹ̀ kí n lóyún, mi ì ready àti ṣe wedding, kò sówó mọ́. Mo ní láti sọ fún un pé owó January mi ì ní ṣíṣì mọ́ o, lọ wá owó o.
Bí bọ̀bọ̀ ṣe rí i pé okay, ó dàbí pé we have to go on to the next one. Legal wife kan tún sọ pé òun ń sọ lójú àwọn báyìí pé ah, dàbí pé Yẹmí ti ká o. Pásítọ̀ wa ń sọ fún Ṣọlá pé ah, má sọ̀rọ̀, legal wife sì ń ṣe tèmi lọ́wọ́ náà, má sọ̀rọ̀.
Pásítọ̀ o, pásítọ̀ church yín àbí o?
Ah, àwọn pásítọ̀ Royal náà ni, Prophet Royal. Prophet Royal ni. Prophet Royal sọ pé tóun, in fact, gbogbo nonsense tó ti ń ṣe, I was just like, you know what, the worst thing ni pé ẹ jẹ́ kí n bọ́ sí social media. Mo gbọ́ social media bá déyàn tó ó péyàn tó máa fà mí kúrò níbẹ̀. Tó máa wá gbọ́.
Wọ́n lè fààyàn owó nìkan ló lè fi fààyàn kúrò ńbẹ̀.
That is it. Tí wọ́n bá ti lè fún mi lówó báyìí, mo máa ṣọ́ọ̀kì.
Wọ́n dẹ̀ máa gbádùn ságà òun lọ kọ́ fara mọ́ ìkan méjì wọ́n máa mú kan nù ẹ̀ ní sídà kó sanwó àbí kó fara mọ́ gbogbo ilé tó ń lọ yìí.
Ṣẹ́rí Ibi tẹ bá ti di pé Royal ó ti lọ, ó ti fẹ́ máa lọ gba yìí níbẹ̀, ẹ wọlé kanlẹ̀ níbẹ̀, kẹ lọ bá ṣẹ́ jẹ́. Yá ẹ máa dójú tì káàkiri ni. Ẹ wọlé kanlẹ̀ kan sọ pé irọ́ ló pa, ó lè ní o. Nǹkan tẹ́ máa ṣe fún nìyẹn. Ẹ máa dọ̀tí wọn kiri ni tí gbogbo wọn tó fi máa sọ pé àwọn máa dá owó yẹn padà fún yín.
Jẹ́rìí pé Mi ò tiẹ̀ ṣe mọ̀, mi tiẹ̀, I don't need to go that far. Mo kàn máa invite àwọn èèyàn wá sọ́dọ̀ mi ni. Ṣé bí ìgbà táwọn bíi mẹ́rin wá lánàá ń sìn, mo ẹ mọ̀ pé mo ti ó kàn ní pé mi ìdá ni mo ti ṣe nǹkan kan tó dá ń sìn o. Mo ti ṣiṣẹ́ fún humanity lánàá o. Baby mama tí ò rówó gbà tó ń message Royal tí Royal ò dáhùn. Gbà tí baby mama wá sórí comment section mi lánàá, Royal sáré lọ message ẹ̀ ni o. Ṣe rí pé mi ì bad?
Ṣe bẹ́ẹ̀ rí bẹ́ẹ̀ yẹn? Ṣe bẹ́ẹ̀ rí bẹ́ẹ̀ yẹn?
Ṣe rí pé mi ì bad? Royal sáré lọ message baby mama ni.
Ẹ bá rárá
Exactly. At least nísìnyí mo ti jẹ́ kí ọmọ máa lè gbowó, ọmọ máa lè rí ìtọ́jú nísìnyí. Bàbá tó ń pín owó, tó ń pín millions lórí platform, bàbá ti di èèyàn tó ti ń bọ́mọ sọ̀rọ̀ ńsìn. Ẹ pé mi ṣe nǹkan tí ò dáa. Philanthropist, àwọn tó ń ṣe POS, tó wá dé UK, tó ń di philanthropist, wọ́n wá di celebrity àpapọ̀, wọn ló fẹ́ borúkọ ẹ̀ jẹ́. Kí ni talent tán ní? Kí ni ta ló sọ wọ́n di celebrity? Wọ́n wá ní èmi fẹ́ súnmọ́ celebrity ni. Tó yẹ pé two follower, three follower ló ní ta support. Nǹkan tó dẹ̀ ń dùn mí jù nìyẹn pé àwọn èèyàn tó ń support ẹ̀ náà ló tún wá ń ṣèkà fún. Òun ò tiẹ̀ tí Wálé tiẹ̀ dá ṣe bí Wálé máa gbowó, àwọn tó wá gbowó ni Wálé ò ní fún lówó. It's not good too, but eléyìí, àwọn tó ń support ẹ̀ ló máa go after. Legal wife máa sọ pé tó bá ti fẹ́ lọ láìpẹ́, ó máa pè ó yá wájú lion. Ìyẹn náà rò pé òun support ọkọ nìyẹn náà lọ ju lion ju gbogbo ẹ̀ ọmọ ọlọ́mọ.
Iṣẹ́ tọ́lọ́run gbé lòun lọ́wọ́ nìyẹn, calling tiẹ̀ nìyẹn, kó gbá àwọn tó close mọ́.
Ẹ jẹ́ kí n ka message yìí fún yín. I am not
Bọ́ sísẹ́ ẹ̀yin náà ẹ ọjà wa nẹ́yìn fẹ́ bọ́ta, ẹ̀yin gan wà ń ta. Èwo lẹni tó ń ṣe POS tó.
Ẹ wọ, ẹ jẹ́ kí n sọ celebrity, ẹ jẹ́ kí n sọ little story fún yín. Celebrity ó ń lọ sí missionary school, wọ́n wá ṣe POS, wọ́n wá akọ allege bíbá yìí máa fi allegedly sí allegedly, àwọn couple kan tó wà ní UK ní pé kí celebrity kọ́lé, celebrity wá jápá wá sí UK pẹ̀lú ẹ̀ kan kọ́lé. Allegedly níbẹ̀ yẹn, mi wà sure because kò sí evidence yẹn lọ́wọ́ mi. And then celebrity wá dé UK pẹ̀lú student visa. Celebrity ò lọ school, wọ́n change COS, and celebrity wá decide pé òun fẹ́ máa pín owó fáwọn èèyàn ní online. Celebrity wá bẹ̀rẹ̀ sí í pín owó. Bí bọ̀dá ṣe di celebrity nìyẹn. Wọ́n wá lórúkọ, wọ́n wá ní ká má borúkọ àwọn jẹ́, a fẹ́ rò pẹ́ pẹ̀lú celebrity ni. And celebrity dẹ̀ fọmọ sílé, celebrity ò tọ́jú ọmọ, celebrity dẹ̀ sì ń fẹ́ ẹ mọ̀ pé celebrity. Mo tún save èèyàn kan lánàá o. Celebrity di wọ́n ti ní legal wife sí UK o, wọ́n dẹ̀ tún ti ń plan traditional wedding for another person lamẹ́ríkà. But àti tamẹ́ríkà yẹn, àwọn lẹ̀mí ọ̀gá. Mo wá sọ fún ẹ̀mí ọ̀gá lálẹ́ pé yá, ẹ̀mí ọ̀gá, jókòó sí bọ́ọ̀sì mi kó fọ́gà ní blood pressure. Imagine pé Yẹmí tán ní pé kò ya wèrè, ẹ̀mí ọ̀gá jókòó sórí platform ẹ̀. Just imagine. Mo tún máa wò nǹkan tó máa gbé jáde lọ́la ń sìn pé okay, wọ́n máa tún wá nǹkan tó pé okay, a ní láti stop ẹ̀. Orí comment section náà ènìyàn kan ti sọ̀rọ̀ lánàá pé ah ah, ṣé Yẹmí kọ́ nìyẹn ni? Èmi lẹ gbé lọ́jọ́ kan báyìí tẹ́ wá gbé mi fún Royal. Ah, ní legal bàbá sọ pé Ah, ẹ̀ṣẹ̀ mi o, so ẹ lọ gbéyàwó fọkọ. Mo ní mi ìmọ̀ ẹ ń gbà yẹn, mi ìmọ̀ ẹlẹ́gbára o, ẹ gbà mí o, má bínú o, má yẹ kó tán candle fún, má yẹ kó dàrin wa rú, mi ìmọ̀ o. So nǹkan tó fi fẹ́ stop nìyẹn, because the more tí n bá bọ́ síta, ó láwọn kan tí mo sọ pé ó yá, ẹ jẹ́ ká bọ́ síta. Wọ́n ti ní pé mò ń wá ẹni kúnra ni, mo dẹ̀ máa wá wọn kúnra. Àwọn máa jáde. Tọ́wọ́n bá lè jáde, máa play voice note, máa play, máa ka chat wọn síta. Ìta la wà. Tó bá ti fún mi lówó, máa dákẹ́.
Kò sí wàhálà. Ẹ má jẹ́ kán shut yín up. That's what we stand for, and that is what I think we all stand for here.
Kò lè ṣe lọ.
It's your money, it's your sweat. Ẹ ò lè máa ṣiṣẹ́ kéèyàn kan máa kó máa gàzọ̀ lọ lórí ẹ̀. Get your money. Èèyàn tó bá feel pé bóyá bẹ ṣe ń jáde yẹn wọn like ẹ̀. It's simple. You've said it here now openly that you need your money. Kán fún yín lówó yín, tán bá ti fún yín lówó yín, ẹ stop láti máa jáde just as you've said. And ẹ stop láti máa jáde fún láti dárúkọ wọn ni wọn ò lè stop yín from going to other platform, opening your own platform to do whatever you want to do on your live show. Pé èèyàn kan sọ pé èèyàn kan fẹ́ di speaker yẹn, anybody can become a speaker, anybody can come on social media. Bá ṣe pọ̀ ń bíbá yìí, ó lè dọ̀la kí 20, 20, 15 of us ká lọ sí platform wa kó hàn kọ́ ọ speaker mọ́ àwọn èèyàn kan, wọn ò kọ fracas mọ́ àwọn èèyàn kan, wọn ò kọ bloggers mọ́ àwọn èèyàn kan, àwọn náà débẹ̀ lọ sí. It's a free world, everybody are entitled to it. Ẹ̀yin lẹ subscribe, ẹ̀yin lẹ ra fóònù yín fúnra ara yín. Kò síyàn kan tó máa sọ pé ibi báyìí ní kẹrin sí àbí ibi báyìí ní kọ́ ni kẹ máa rìn sí. Don't be bullied to silence. That is one thing I have learned on this social media. Everybody, they want to bully you, they want to shut you up. Ìjọ tẹ bá ti gbára yín, ìjọ yẹn lẹ gbára yín for life. And I love your courage. Continue doing that. Don't be bullied to silence. Tó bá ń sọ, tó bá lẹ́ẹ̀mọ́ sọ, ẹ sọ. Tó bá ní ẹ ó ń sọ̀rọ̀ bíi aláǹgànà, ẹ sọ fún wọn pé bí aláǹgànà yẹn náà lẹ fi máa pe orúkọ wọn bọ́ síta. It's just simple. Ṣẹ gbọ́? Tó bá jẹ́ tó time fún yín, anytime tẹ bá feel pé ní ẹ wà active láti bọ́ta fún ẹ, bọ́ta fún wọn. Ìjà tẹ bá fẹ́ rest, ẹ rest. Ẹ má jẹ́ kán já àwọn ọlọ́mọ máa control life yín. Tó bá ń gbó láàárọ̀, tẹ́yìn ò bá ráyè láti dá wọn lóhùn gbígbó wọn láàárọ̀, ẹ wá time tẹ́yìn máa dá wọn lóhùn. Ó wà ní Bible bẹ́ẹ̀. Tí wèrè bá ń gbó, má ṣe bí ẹni tó gbọ́. The same Bible verse kan náà ló tún wá dáhùn pé wèrè tó ń gbó lẹ́ẹ̀kan yẹn o, ó yá ṣe tán kó lọ dá ló. Bẹ́ẹ̀ mi ṣe máa ń ṣe nìyẹn. Ìjọ tẹ bá ń ṣe bí olórí burúkú yín, mo lè má dáhùn. Show mi lè má ju show 5 minutes lọ. Gbogbo nǹkan tẹ sọ yẹn, mo máa finish ẹ̀ mọ́lẹ̀ ni. Nǹkan tó ń pè lọ́gbọ́n nìyẹn. Àgbà ìkọ́gbọ́n Olúwa ní Ṣọlá. God bless you and you remain blessed.
Thank you. In conclusion, wọ́n ti fa wèrè lọ́yàn lórí app yìí.
Ìgbà tó ń gbowó ìgbà tó ń gbowó lọ́wọ́ yẹn kì í ṣe alágànná.
Wọ́n ti fa wèrè lọ́yàn o.
Ó ti
Ẹ
Fa wèrè lọ́yàn.
dáa.
ó máa jẹ́ nìyẹn.
Okay. Good night. Thank you, everybody.
Wèrè lọ́yàn gidi.
You're welcome. God is your strength. God, Ọlọ́run á dúró tì yín, ẹ má worry.
Amen.
Kò sí nǹkan kan tá a ṣe yín. Ọlọ́run á dúró. It is well with you.
Ní àwọn ìkẹjẹ mójútó àwọn ọmọ yín and
Ah, definitely.
And yourself.
Mo ti pé time tó bá ti lọ sùn ni.
Ibẹ̀ ti bọ́ síta yẹn, wọ́n máa ń sọ pé ogun tọ́lọ́run bá ti ṣẹ́ ló máa fi hàn yàn. Bẹ́ẹ̀ ṣe ti bọ́ síta yẹn, I'm telling you, kò sí nǹkan bọ́ọ̀lù gbẹ́bọ lórí òrìṣà báyìí, wọ́n gbé lórí ara wọn ni.
Bẹ́ẹ̀ni,
That is ìjọ tẹ ti bọ́ta, ìjọ yẹn lẹ ti tú kúrò nínú bondage yẹn.
asán ni.
That is my belief about all of this. Ẹ wọ́n ń ṣiṣẹ́ spiritual, wọ́n ṣe spiritual. Ẹgbẹ́ gà sọ.
Ẹ dẹ̀ tọ́jú ara yín o, Sister Yẹmí.
Ṣé ìpìlẹ̀ ni Mr. Royal ni àbí Kérúbù?
Èmi ò tiẹ̀ mọ̀. I don't even know. It's one of the two, but I don't know.
Ẹ mo gba ẹbẹ ṣe ń sọ̀rọ̀ candle tẹ́ ń sọ̀rọ̀ kiri.
Ah, wọ́n máa ń tan candle ìjọ́ tá à ń sọ̀rọ̀ gan ní wọ́n tan ká ẹ jẹ́ ká tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ ẹ̀ tí mo ní pé mi ẹ̀rù ń bà mí omi ṣọ́ ni ẹ jẹ́ ká tàn mọ́lẹ̀ sọ̀rọ̀.
Ẹni tẹ wá bá ń bì báyìí náà máa ń tan candle.
Ẹ o, ó yàtọ̀ o. Candle agbọmọlà lèmi tàn bí o.
Candle tí wọ́n candle tí wọ́n Candle tí wọ́n tiẹ̀ tún wá pọ̀ yàtọ̀ ju
Candle blessing, candle ààbò ni mò ń tàn bí ẹjọ́ torí ọ̀nà.
Candle pàpè candle pàdé candle.
Ẹ má dá wọn lóhùn, wọn bully mi ni o.
Candle Candle pé candle ránṣẹ́ ni ẹ má ilé ilẹ̀ wà, Sister Yẹmí, ẹ má worry.
Tó ń tan candle, ẹ má dá wọn lóhùn o, wọ́n máa fi ń bully.
Ilé from house to house.
Nígbà tó fẹ́ bully èmi náà tó silent lórí social media yìí, lọ sọ pé candle ni mo fi ń de àwọn followers mi mọ́lẹ̀. So òun ló fà á táwọn èèyàn fi máa ń sọ pé mi náà máa ń tan candle. So they will want to bully you, they will say all sort of things. Kò sí nǹkan tó ń sọ tán. Tí mo ṣe wà yìí, arọ lọkọ mi nínú ilé, orí wheelchair ló wà. Nígbà tó tún sọ gan, wọ́n ní ṣe ni mo de ṣéènì wọn báyìí. Màá wá jókòó lé lórí, màá wá bá sùn. Tí bá ti wá bá sùn tán, màá tún so padà.
Mi ò jẹ́ kó ráyè dìde. Orí social media yìí mo ti orí ọkọ tèmi nìkan náà ni mò ń bá ẹ ní ìyàwó ilé alágbèrè náà tún ni mí o.
Ẹ ṣáà bọ́kọ lọ́kọ sùn.
Mo wá tí bá ti de bọ̀bọ́ yẹn mọ́ bẹ́ẹ̀dì tán, màá wá lọ dóko ń ta. Kò sí nǹkan tétí ò tí gbọ́.
Ẹ ṣáà lọ ń bá wọn lé padà, ẹ sùn síta.
Ẹ mi ò sùn ta bá ti
Ẹ̀hẹ́n, ìyẹn náà sì dà.
Màá wá padà.
Ìyẹn náà sì padà sílé ilẹ̀ dà.
They are just bunch of bullies, so don't let them bully you to silence. Say your mind. Ẹ má jẹ́ kí packaging kankan jẹ yín. Ẹ sọ bó ṣe yín náà.
Pé báyìí náà wọ́n ti máa lọ gbé gbogbo àwọn evidence wa láti Nàìjíríà, wọ́n ti máa gbé àwọn family mi síta. Mi mọ̀ pé wọ́n ti náwọn ní mo kàn rẹ́rìn-ín pé kò tiẹ̀ sí nǹkan tẹ̀ lè sọ, kò bother mi, like kò bother mi.
Family family Gbé síta na water.
Èmi ti ẹ̀ rán yà láyà anybody.
Ẹ máa ti pàdé, ẹ máa ti gba pàdé mọ́mísí mi lórí TikTok yìí. Ẹ ti pàdé fọ́tò ọkọ mi, ẹ mọ̀ ni. Fọ́tò tẹ́ ẹ pàdé.
Ah, ẹ jẹ́ kí n fi yín lẹ̀. Ó dàbọ̀. Thank you.
Let them bully you to.